Pé kí bàbá kan ní kí lọ máa show love. Bàbá tó yẹ pé if that bàbá should go and meet my father too.
Prime Boy.
Kí bàbá mọ́mì, kí bàbá gan lọ bá bàbá mi, kí bàbá lọ bá bàbá mi, káwọn méjèèjì jọ settle kó bẹ bàbá tèmi náà, then I will beg him.
Ṣé daddy ẹ àti bàbá Mohbad ń jà ni?
Prime Boy.
No, mommy.
Wọ́n já bọ̀ he should go bàbá should go and meet my own father too.
Sleeping with her mother now. They said this, that Baba Mohbad is sleeping with Prime Boy's mother. They dragged the boy.
Ṣebí bàbá Mohbad kan ló sọ náà, àbí?
No, but mommy, like we're saying, when this boy was incarcerated and they wanted to bring him out, people started using them to collect money. That was the time I used to drag Westo, because Westo was just interested in money that would go in his pocket.
Gbogbo wọn lò mí, gbogbo àwọn mọ́tò, gbogbo àwọn people yẹn. Torí àwọn Perkins yẹn, mo kàn máa ń wo ni.
And mommy, I used to drag. Mama drag Westo gbà yẹn. Mommy, I was telling them, I said before you release any of these guys, you need to provide security for them, witness protection program. Find somewhere to put them, keep them safe, and you make sure you secure their health. But they wanted to use them to cash out.
Did it do? Do you know that time?
Nobody care about anybody Wọn kí ẹ̀ pa mi, wọn kí ẹ̀ pa mentality mi.
Do you know we were not Oh, hold on, hold on. Do you know we were not Did we were not coordinated, and what we knew know now, we never knew then. Do you understand what I'm saying?
Used to be in West Coast comment section. Do not bring them out. Eventually, he brought them out. I say, do not bring them to your platform. You're going to compromise things. You don't bring someone that is suspected of a murder and then bring them into public to start speaking. Come on, listen again. To cash out again, they bought them out. Oh, they need security. They need housing. And we saw all those things as it was playing out. They will collect maybe 1 million for these guys and give them 100K and share the rest. That wasn't, I mean, it was just like horrible and nasty.
You know what? Let us let go.
Mọ̀mí ayé yìí náà, ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹ jọ. Jújùjù, mo fẹ́ dá òtẹ́lẹ̀, mo kọ́ mi fẹ́ dá, mo ń jẹun. Ẹran wà lẹ́nu ilẹ̀ ṣe ń pè mí ẹ̀mí kọ́.
Lẹ́ẹ̀ ṣe dá mi lóhùn. Ah!
Mo ń jẹun kẹ ẹran wà kí ọjà kọ́ máa
Mama, torí ẹ̀ lẹ̀ ṣe dá mi lóhùn.
Ẹ jẹ́ tó lọ́nà mi báyìí.
Ẹ wá gbé mi lọ́nú ẹ̀mí. Ẹ wá gbé mi lọ́nú ẹ̀mí.
Ẹ kí tó jẹun ní ìbọ̀dẹ̀. Ẹ jẹ́ sọ ọkọ̀ jíjìjù kọ́nà kó
Ṣẹ́ni bọ́mọ yìí wá bẹ̀bẹ̀.
Wá lọ́nú ẹ̀mí o.
Ṣẹ́ni bọ́mọ yìí
Ẹ máa ṣe 7 days. 7
Yes, ma'am.
Wọ́n sílẹ̀.
days nínú ẹ̀mí.
Yes, ma'am.
Ṣẹ́rí, let me say something. What you don't know, don't say it. Kọ́lọ̀ kó dáríjì.
Okay.
Láti tẹ̀mí ń bájà lẹ́nìí orí Facebook mi tí mo láti kí tó wá sórí TikTok.
Honestly.
And when I got there, mo fẹ́ kó listen. When I got there, gbogbo àwọn arífà yẹn adáwó fún wọn. Ẹ ọ̀rọ̀ tí mo sọ yìí, I will still even tí bá bá àwọn ladies yẹn jà, mo appreciate him, Perry and the other lady.
Okay, ma'am.
Ayọ̀fẹ́.
Prime Boy jáde, ó wá síbẹ̀, wọ́n ṣòwò àti spending wájú within kò tẹ́mi kó tó 2 hours, ẹbí oníkálukú fowó sí i. Bóyá wọ́n tẹ̀ wá yọ one kìíní, we gave him 500,000. Wọ́n ó gẹ appreciate ìjọ yẹn, wọ́n ṣọ ẹ ní life wà tí spending ké tó tiẹ̀ ní máa yí, take it easy, 500,000 òdu 2 hours náà fún ẹ lówó yẹn. Láti lè testify sọ̀rọ̀ yìí, Perry lè testify. Èmi ò mọ ọlọ́pàá o, mi ò ń boná ọlọ́run mọ́ra. So when you say they won't give them 1,000, 1 million, mi ò mọ mi ìdọ́dọ̀ Westo.
Mommy, I'm talking about when they were released.
Yeah, when they were released.
Not they went to other, not when they went to other platform
Mommy,
Wait.
later.
Láti ò tí ì ṣe host.
Not when they went to other platforms later.
Láti was not a host.
I don't go to Lati's platform.
Láti tí host láti bẹ̀rẹ̀ o.
Láti ò tí ì host 2024 Láti
I didn't go to Lati's and I didn't go to Lati. Me, kí lọ sí platform Lati o. The only time I went to Lati's platform.
When you are talking Mo bọ̀ ọ̀dọ̀
Láti kẹ̀.
Mommy, I'm talking 2023.
Westo.
You are talking 2024.
Ayé lèmi náà ti join TikTok, mo ọ̀dọ̀ láti orí Facebook láti tí host. Let me say this, ìgbà tí wọ́n fi àwọn Prime Boy sílẹ̀, wọn àti Spending ni mò ń sọ yìí, wọ́n show wọn live tó fi parí show yẹn. Àmì ọmọdé West mi ìdọ́dọ̀ West story West máa wá sí.
Westo ló gbowó àti Perkins ló kọ́ gbowó.
Ẹ mo kàn sọ níbò mi ẹni wọ́n ń lò ó, even láti gọ́tà máa accuse níjọ́ yẹn, whether wọ́n gba 1 million mi ò mọ̀, but 500
Èmi ò sọ̀rọ̀ Lati cause mi ò lọ platform Lati rí.
I'm talking generally pé àwọn èèyàn náà ṣẹ̀ṣẹ̀ bá bí àmà àwa náà wà ń bẹ̀. Gbogbo ala tètè lásán àwọn kẹ́sì ẹ̀dẹ̀ sọ wọ́n ti rí eléyìí, wọ́n ti rí eléyìí, wọ́n ti rí eléyìí.
Mommy, I'm talking about a different time period. Different time period.
Different time ni, mommy. Different time ni.
When they came out, tó àti Spending tó come out
When they came, mommy, when they came out, Bara, Westo's platform was the one they went to.
Ah, no. Kọ́kọ́ fi wọ́n.
Months later was when they started going to, maybe they came to Lati's platform like 4, 5 months later. But when they came out, Bara, nígbà yẹn o, it was Westo's platform. Perkins ló kọ́kọ́ gbowó yẹn lọ.
Wọ́n dẹ̀ tún parọ́ pọ̀ padà.
Ẹ bọ ẹbí ẹbí àwọn yẹn mi ò lọ sọ́dọ̀
Ó tún wá parọ́ pọ́ tún padà.
Wọ́n tún mú wọn sínú ilé.
I'm just saying- I know, but
That's what I'm saying. Ẹ̀kọ́ yìí tẹ̀yìn sọ yàtọ̀.
Èmi generally, àwa náà ti gbìyànjú fún gbà yẹn náà. Sísá tí ẹni sùúrù, ẹni sùúrù mà ṣe rí táwa ń bá sọ, tó bá jẹ́ ọmọ mi náà ni, èmi àtàwọn ọmọ mi kan máa ń jà.
Mummy.
Kò ṣe pé mo Ọlọ́run rí inú mi, mi ò hate bọ̀bọ̀ yìí àbí àyàn ẹni tí bá fẹ́ràn ni màá bá wí. À ń try láti calm ẹ̀ down. Kò ṣe pé ó fẹ́ èèyàn kan fẹ́ dójú tẹgbẹ́ ọ̀ṣẹ́ lọ bá wọn kí àánú lè fọhùn fún ẹ. Àwa yìí àdìde, but when you are starting throwing nǹkan tí èmi ò mọ Yorùbá yẹn sọ dáadáa, nǹkan tí Daughter of Zion náà wá sọ, nǹkan tí mọ́mi ayé nírọ, let people land. Prime Boy, wọ́n máa sọ pé o ṣe kínní, àwọn tó kọ́kọ́ lọ bẹ̀. Well, it's your own decision, my dear. Èmi ò ní ìkọ̀kọ̀ against ẹ, kó bá àyàánú gbà lèmi fi sọ bẹ́ẹ̀. Wọ́n náà ló ń sọ pé kò tó jẹun, I feel we free for you, but tó bá ti ń sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ yẹn ẹ bàbá, no.
Mummy Jíbe.
Gbọ́n tẹ́mi sọ.
Mummy Jíbe.
Gbọ́n tẹ́mi sọ bí oníṣẹ́ lọ́nà o, àdàbí èmi náà ná ọmọ òun náà wọn mọ̀.
Fi girlfriend mi lẹ̀, kò tí fẹ́ bá ẹ sọ̀rọ̀ ń sìn, ṣó ti gbọ́?
Ṣé ẹ mọ̀ pé
Ọ́nì bàjẹ́ bá sọ fún sẹ́lẹ̀ kó fi mí sílẹ̀ lọ́wọ́.
Ìgbà tí
Ẹlẹ́ fi girlfriend mi lẹ̀, kò tí fẹ́ bá ẹ sọ̀rọ̀ ń sìn.
Ẹni kó fi mí sílẹ̀.
Ìgbà tí very dark
Tẹ̀lẹ́ fi mummy ẹ lọ́rùn sílẹ̀.
Wọ́n máa lọ́nu ẹ̀mí 7 days. Wọ́n máa wá sọ fún yín TikTok. Wọ́n máa lọ́nu ẹ̀mí 7 days.
Ọ́nì bàjẹ́ bá mi sọ fún sẹ́lẹ̀.
Ẹ má worry.
Tẹ̀lẹ́ fi girlfriend mi sílẹ̀.
Àyà kìlọ̀ fún Sẹ̀lẹ̀.
Olùṣọ́lá wa náà.
Tẹ̀lẹ́ kìlọ̀ fúnra ẹ̀, ṣó ti gbọ́?
Èmi kàn fẹ́ even you sẹ̀lẹ̀, when you are talking to him, ten sọ kìíní, ó tún kọ́ tí yín hàn kó fara balẹ̀ kó tí mò ń try kó ṣe pé báyẹn èèyàn attack èmi attack ẹ̀.
Mummy Jíbe.
Yes sir, ẹ jẹ́ kí daddy wa sọ̀rọ̀. Yes sir.
Mummy Jíbe, ẹ jẹ́ à summarize ọ̀rọ̀ yìí.
Má bínú, mo ti padà wá o, mo sáré attend sí one or two ní, sorry ma.
Ẹ ṣe rí issue tá à ń discussing, it's like entangled destiny. Inú mi dẹ̀ dùn pé Prime Boy mọ̀ pé ọ̀rẹ́ lòun àti Mohbad jẹ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad lọ sí show, tẹ́ máa fi mọ̀ pọ̀ ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n lọ, wọ́n ń bọ̀ lọ́nà, ojú Prime Boy rí ibi ó cover bọ́n ṣe lọ, ojú ẹ̀ ò cover bọ́n ṣe padà. Ó tún fẹ́ lọ bá ọ̀rẹ́ ẹ̀ nínú ilé, ó fẹ́ lọ gbé báàgì, wọ́n ní, "Don't come." There is a connection between the two of them, and no amount of manipulation, no amount of manipulation, either anybody manipulate Baba or manipulate Prime Boy against ara wọn, we take out the fact or the role that the two of them have played on Mohbad. Ẹ máa wo ọ̀rọ̀ yìí o. Ìgbà tọ́lọ́run tún fẹ́ ṣe, Spending wà nínú the same cell pẹ̀lú Prime Boy. Spending confess tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń padà bọ̀ fún Prime Boy. Prime Boy, wọ́n fún ₦1 o, a fún lówó o, ó kàn bọ́ síta ni bàbá ló ń wá òun fẹ́, òun ti rí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ kú ọ̀rẹ́ òun. Ó wá bàbá kan láti gbé fún bàbá. Ẹ rí i pé issue ₦1, ₦2 tá à ń sọ lẹ́nu kò wà involved in all this. There must be a connection, a very strong one between them. And ibi tá a délé ni, we can't leave out the fact wípé àjọṣe tó láàrin family méjèèjì, àjọṣe tó dán mọ́rán wà in the past, but àwọn kan wo àárín family yẹn lénìí. Tá a bá la fẹ́ go deep into ohun tó ṣẹlẹ̀ tó mú Prime Boy máa ṣe one or two things, a ní move síwájú, a dẹ̀ ní ṣubú fọ̀tayọ̀. The message is that kí Prime Boy mọ̀ wípé tí Ọlọ́run bá lò ó láti mọ káyọ̀ ara yóò mọ ohun tó pa ọ̀rẹ́ ẹ̀, it will be a stepping stone, it will be an opportunity to open doors of success beyond imagination for Prime Boy. Àdúrà lèmi á gbà o. And let me tell you one thing: gbogbo àwọn tó jẹ́ suspect and àwọn tó wà connected lórí ọ̀rọ̀ ikú Mohbad, they see Prime Boy as enemy. Wọ́n á bá jà physical, wọ́n á bá jà spiritual, wọ́n á bá jà manipulation.
Ibi tọ́rọ̀ ò ti níyanjú náà máa dúró sí lọ́dọ̀ Prime Boy. Gbogbo àwọn tó wà ní ilé pátápátá, they see baba also as an enemy. Ibo lẹ ti pé Prime Boy kó wá sọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ sí Mohbad tó lòun ò yọjú? Kò síbi tẹ́ ẹ máa ti pè é. Mi ò mọ̀ rí, mi ò mẹ́ni tí ń pẹ́ rí, ṣùgbọ́n gbogbo wa la bímọ tiwa. Mi ì rí ibi tí wọ́n ti call on him tí ò ní answer. The only thing tó wá jẹ́ òróǹro justice for Mohbad, ó ń lọ tá a gbé síwájú. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti gbọ́ pé Prime Boy kan sọ̀rọ̀ against bàbá, ṣe mọ̀ pé àwọn Ọlọ́run má jẹ́ kí ibi tó náà ti fẹ́ ṣínà àánú wa. And people who will offer tokenism to bait, people who will say, "Ah ah, ṣé kò yẹ kí bàbá yẹn gan fún ẹ ní more recognition ni pẹ̀lú gbogbo tó ti ṣe? Ṣé wọn wá rí sọ lóòótọ́? Ṣé kò yẹ ká recognize Prime Boy tó bá ṣe Spending jọ tó ti jáde already àti sọ̀rọ̀?" The only person tó bá sọ lẹ̀ tó ní tó ń pariwo bá lọ bá ṣe ń pariwo náà Prime Boy. Ṣé ká wá máa wọ àwọn méjèèjì ń ta, kán dẹ̀ máa wà separated, kán tó wá máa sọ ọ̀rọ̀ against ara wọn? Ntọ́ta dẹ̀ ń fẹ́ nìyẹn. Tell me any of the parties that are involved that is as committed as Prime Boy. Ọmọ tí bàbá bínú gan wà committed as Prime Boy. Ká má parọ́ fúnra wa. Ọmọ tí bàbá bínú, Àdúrà, is not as committed as Prime Boy. So Prime Boy, we will not praise Prime Boy torí kó ti di entangled destiny. Ah, ó ti di entangled destiny. Tí Prime Boy náà bá tún ṣe sùúrù, wọn ò fẹ́ kí Prime Boy náà tún rọ́nà lọ. Wọ́n ti lóun ló pa ọ̀rẹ́ ẹ̀, wọ́n ló envy ẹ̀. Káwa ní pé Prime Boy à ń bẹ̀ Prime Boy kò jì ní pé Ọlọ́njọ́ lànà fún mi. Wọ́n ní kó sá lóòótọ́, ó yẹ kó sá. Wọ́n ní kó ronú, ó yẹ kó ronú. Wọ́n ní kó mọ ibi tó máa gbẹ́sẹ̀ bọ̀, ó yẹ kó mọ ibi tó máa gbẹ́sẹ̀ bọ̀. But Prime Boy, one thing I will tell you is that ṣé o rí n tó so ìwọ àti Mohbad pọ̀, ó so ìwọ àti bàbá ẹ̀ pọ̀. And until you work together, until you work together, until you realize that bàbá yìí, bàbá ẹ̀, ọ̀rẹ́ mi ni, bàbá mi ni, tó bá ṣe nǹkan tó dùn mí gan, máa gbé mi. I'm not saying you close your eyes and do things. Ibi tó o bá ti need resources, sọ́sítà. Àwọn èèyàn lè máa rò pé bóyá o wà greedy ni. You cannot fight justice in Nigeria without fuel o, without resources o. Ẹ lè a lè wá pé kí wọ́n máa ẹ tó bá fẹ́ ṣe láàánú, ẹ jẹ́ á ṣe láàánú. Ẹ tó bá fẹ́ ṣe láàánú, ẹ jẹ́ á ṣe láàánú. Ká dẹ̀ jẹ́ kó mọ̀ wípé Prime Boy, you are not only doing it for anybody, you are also doing it for yourself. Entangled destiny ni. Bóyá ògo tó tún máa jáde, bóyá orí ẹ ló wà, but you are is a there is a battle you must fight to cross the line, and Ọlọ́run á dẹ̀ gbà fún ẹ. Ọlọ́run á jẹ́ kí wọn náà jẹ́ ìyànú ayé beyond ntàwa gan ń rò lọ. Thank you all, ẹ ṣé gan.
Daddy, thank you. You see, Prime Boy, we can't be doing the same thing and expect a different result. The enemy of you, àwọn ọ̀tá ẹ̀ are the same enemies of Baba. Àwọn tó fẹ́ kí Mohbad rí justice náà fẹ́ kí wọn náà rí justice, because if you get justice to this matter for true, for real, it will ó máa rọ́dọ̀ bàbá yẹn. You understand? The man will get justice for his son, because the people that conspire to lie against you, that you are the one that killed your son, and all the narrative. Prime Boy, one thing I will just tell you today and the whole world is, do we all remember that when Very Dark Man, after he saw that WhatsApp chat and WhatsApp group and the content and the conspiracy in it against Baba, he apologized to Baba immediately. Just the same way they conspire against Baba in that WhatsApp group.
Wow.
Very Dark Man said they conspire.
Well done, Sẹ̀lẹ̀. Ẹ bá wa fún Sẹ̀lẹ̀ látẹ̀wọ́. Very cogent kinní ló ń sọ yìí.
They conspire, thank you, ma. They conspire against Prime Boy as well. That is why you could see him declared wanted by those police, Idowu Owuwa and his gang. Ayilara is late now. You understand? So, Very Dark Man did not release the charts or the storyline.
Sẹ̀lẹ̀ o, Sẹ̀lẹ̀, ẹ má bínú.
Yeah.
Sẹ̀lẹ̀, mo fi owó àti ọmọdé yín lẹ́nu, Sẹ̀lẹ̀. Ṣé mo kan tó crazy part yìí?
Olóhùn fowó àtọwọ́ dí mi lẹ́nu, Baba Ishaq.
Mo like bàbá gan. Bàbá jẹ́ nǹkan tí mo Kí lẹ sọ?
Owó mi má fi sílẹ̀ mi o.
Sẹ̀lẹ̀ máa gbówó mi ní má fi sí lẹ́nu o.
Bitcoin mo máa gbà lọ́wọ́ ẹ̀.
Kí lẹ sọ? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Network ẹ ń ṣe bákan bákan, but try.
Hello?
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ báyìí.
Má sọ̀rọ̀ lọ, Prime Boy.
Ṣé ti ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ.
Mo ní so bàbá mi ní issue pẹ̀lú bàbá mi, ní wàhálà pẹ̀lú bàbá. But ẹni tó bá wà nù shoes mi, tó wà nù pain mi, bàbá náà ti fuck up so many times during this justice. Ẹ pé tèmi gan bá gbọ́, màá hàn pé kí ni bàbá yẹn play, what's all this?
Prime Boy, Prime Boy, Prime Boy, Prime
I understand. Kò ṣe pé ọwọ́ àwọn gan mọ́nú màtá tá à ń
Ẹ jẹ́ kó
Boy,
kó yìí.
sọ̀rọ̀ ẹ̀ ṣẹlẹ̀ lẹ́tà.
Ẹ̀gbọ́n.
Prime Boy, Prime Boy. Torí ẹ̀ mo ṣe ń sọ fún ẹ wípé ṣé o rí gbogbo nǹkan tó ń rí látọ̀dọ̀ bàbá yẹn, àwọn nǹkan tó wà attack sí bàbá yẹn láti inú WhatsApp group, àwọn ìkà tó ṣe sí bàbá yẹn tí gbogbo àwọn èèyàn fi rí bàbá yẹn, tó jẹ́ pé gbàtà wá rí WhatsApp group yẹn, tá a wò pé, "Ah ah, why are they attacking this man?" Everybody was, you understand, everybody wà very very calm. Èyí tó lọ bẹ bàbá, you understand? That is why I'm saying that ìwọ fúnra rẹ o need láti calm down. Bàbá Mohbad ò kì í ṣe ọ̀tá ẹ. Àwọn ìwà tó ń rí tó ń bí ẹnu yìí kò kì í ṣe ìwà bàbá nìyẹn. Ṣégbà tí Mohbad ò tí kú ẹ, ṣégbà tí Mohbad ò tí kú, ṣé bàbá yẹn hùwà báyẹn sí ẹ ni? Bàbá yẹn ò ever push ẹ away from Mohbad rí now or fún ẹ bí anything tó fi lè mú bàbá sọ wípé ìwọ ló kọ́kọ́ fún ọmọ àwọn, ó ṣọ̀rẹ́ pẹ̀lú ẹ, ọmọ àwọn dẹ̀ mówó wálé, everybody wá mọ́ dẹ̀ mọ̀ pé yes, ẹ lọ hustle ni, Ọlọ́run dẹ̀ bùkún hustle yín. Style méjì jọra. Many of the things tá a mọ̀ nù case yìí regarding àwọn tó lọ cut shawarma, na you talk am, you understand? Mohbad tó fi ẹ́ síbẹ̀ náà, ó mọ oríṣi tó fi ẹ́ síbẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ fún ẹ wípé má fall fáwọn narrative tó affect relationship wa àti bàbá. Don't fall for it. Àwọn kan ló ṣe gbogbo kinní yẹn kínú lè bí ẹ, kí wọn náà má balẹ̀ rọ́nà lọ nínú ọ̀rọ̀ yìí. Kò sí nǹkan tí bàbá fẹ́ ṣe fún ẹ, you understand?
Ẹ̀gbọ́n mi, ẹ̀ ọ̀sẹ̀lẹ̀ èmi ò tiẹ̀ sí nǹkan tó lè bí mi inú mọ́ bí mo wà yìí.
So ah, calm down pẹ̀lú bàbá, you get?
Bí mo wà yìí, comment section gan-an. Ẹ mọ̀ kan, mo ti calm to ṣẹlẹ̀. Okay, what next do you think we should do now?
Prime Boy, Prime Boy, kò lè yọ anything lára ẹ o, tó mọ̀ kò lè ẹhẹ́n kátà ń sọ nìyẹn.
Kí lẹ fi ká lè ṣe báyìí? What next? Ẹ kí lẹ̀yin fẹ́ ká ṣe báyìí?
Wàá tiẹ̀ kọ́kọ́ yọ gbogbo nǹkan tó ń wò, tó ń rò lọ́kàn, tó ń wò pé à bàbá, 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 kọ́kọ́ yọ tó mọ̀ pé tó bá yẹ pé normally wo tó ìgbà tó sue ọlọ́pàá yẹn, tí wọ́n sue police, look at the way they did, they removed you immediately from the case.
Ìtọ́nà.
Ṣé o mọ̀ pé tó bá sue police, you will still be in the case till tomorrow? Tó bá máa gbé punch wọn jáde, wọ́n máa ní Prime Boy this, that, narrative yẹn máa flow.
Yeah.
Bọ́ wo WhatsApp group Very Dark Man yẹn, ó sọ wípé narrative yẹn, it will be on the nurse. Very Dark Man kò bá wa sọ ọ̀rọ̀ Prime Boy nínú ẹ̀ ni. There is a chat about it tó ṣe declare ìwọ náà wanted, tó ṣe di gbogbo ẹ̀. And that is why I'm saying that your next and the best option for you kò ń ṣe pé kò wo public yìí jẹ́ sòótọ́ fún ẹ, ó dàbí comment section ni. Àwọn tí ò rójú tó ọ̀rọ̀ yẹn, tó understand ẹ̀ ló pọ̀ jù nínú wọn. Ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ dé lánàá ni, bódẹ̀ ti gbé passion yẹn rù. Èmi ò ń bínú sí wọn, màá kàn máa wò wọ́n ni. They will learn the hard way and they will learn in the normal way, you understand? Try. You talked about when you went, they will learn, yes, they will learn new things.
We learn new things, Sele. They will learn new things, new things.
Try your best. Very Dark Man na guy like you, na young man like you. Ìwà àti ẹ ti sọ̀rọ̀ rí, súnmọ́. Tó bá dẹ̀ wò pé ó yá, in fact méjèèjì kan lè ṣẹlẹ̀. Tó bá ń bá Very Dark Man sọ̀rọ̀ closely, closely, beg am say you wan make Mohbad get justice. Petition, kò sọ fún pé petition ni wọ́n ọ̀kan, you understand?
Tẹ̀lẹ́, tẹ̀lẹ́,
Sọ pé petition ni kókò help ẹ pẹ̀lú petitions.
tẹ̀lẹ́, tẹ̀lẹ́, you dey hear?
Yes.
Okay, you see the way you follow Prime Boy talk now, right? Ká ní báyẹn ni àwọn ìyá tó wá jà lẹ́ẹ̀kan yẹn ṣe sọ̀rọ̀, like
Thank you.
kò sẹ́ni tí ò kì í wrong ní life yìí, kò dẹ̀ sẹ́ni tí ó máa rí inú bíbí tí ò ní bí, right? But tẹ́ bá máa gbà nǹkan lọ́wọ́ yàn, ọgbọ́n lèèyàn máa fi ń gbà nǹkan lọ́wọ́ ọmọ kékeré. Àwọn ọmọ kékeré ìsìn, like they no send you mama.
Yeah, people just lash out and expect them to be quiet, and you haven't raised them that way.
Ẹ fẹ́ báyọ̀ sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin lẹ bí.
Bẹ́ẹ̀ pẹ́ ẹ̀yin lẹ bí òun kẹ̀dẹ̀ rí, òun nìkan ṣe. Òun ni ọ̀rẹ́ ẹ̀ kú, òun ni wọ́n parọ́ olè mọ́, òun ló parọ́ kíní kan mọ́. So tó bá bínú, ó ní right, every right láti bínú bó bá ṣe ń mẹ́sẹ̀lẹ̀. Ó ní every right láti bínú, ó ní right láti bá anybody jà. So tẹ́ bá máa gbà nǹkan lọ́wọ́ ẹ̀, ọgbọ́n náà ni ẹ máa advice ẹ̀. Nǹkan tẹ́ fi ń já àgbàlagbà ni ẹ, àwọn àgbàlagbà máa ṣe bí ọmọ kékeré.
Ayat, Ayat, èmi ti gbé nǹkan kan lé.
Àyà àtàbọ̀ ìdájọ́ mi náà bọ́ yìí jẹ lọ́wọ́.
No, mummy ẹ̀yin kọ́, mummy ẹ̀yin kọ́.
Àyà
Sẹ̀lẹ̀, calm down, girlfriend.
Mommy,
àyà ti dárúkọ.
Ṣé bàbá wo ni?
Sẹ̀lẹ̀, calm down.
ata, Ayat máa jẹ́
Sẹ̀lẹ̀, calm down.
Àyà ti lèmi bá jọ.
kàtà pa yín lórí o.
Ẹ ní jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ mọ́.
Sẹ̀lẹ̀, calm down.
Mo
Ayat máa jẹ́ kàtà
Sẹ̀lẹ̀,
fẹ́ gbé nǹkan lé Prime Boy lọ́wọ́ ni.
pa yín lórí o.
Sẹ̀lẹ̀, calm down, girlfriend mi.
Ẹ fẹ́ mi àti àyà ti ló gbọ́ tó sọ.
Dídí Drew, ó kù náwó èmi o,
Ma,
Mummy, ẹmẹpẹ́ yìí kọ́, ẹmẹpẹ́ yìí gbọ̀ngàn kọ́ ni ẹ
ó ṣe náwó gan o. Well done, love.
God bless you, ma.
ẹ
Thank you, ma.
Ẹ jẹ́ kẹ́ni ẹ̀ ńlá tó ń sọ kọ́ yẹn.
Thank you, love. Thank you, love.
Ó tó ṣe pé wọ́n fẹ́ràn Prime Boy.
JBB.
God bless you, ma.
Irọ́, JBB, ẹ̀yin gangan kẹ́lẹ̀ wá sókè, ṣẹ̀mẹ́pẹ́ yìí kọ́ lẹ wá sókè lẹ́ẹ̀kan.
Yeah, àwọn kan.
Ẹ nínú mi mo sọ̀rọ̀ yẹn ní ìjẹ́sọ́ dáadáa.
Ọ̀rọ̀ yẹn ò síbi tó ti kàn yín rárá rárá.
Ẹ̀yin kọ́ lẹ sọ, it's not you.
Ó dà pé tó bá ṣe báyìí, èmi ò ṣe girlfriend ẹ mọ́, mo yẹ èmi ò fẹ́
Ọ̀rọ̀ yẹn ò síbi tó ti.
Mummy Jíbe, ṣé mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bú mi pẹ̀lú accountability?
jiyàn sílẹ̀. Ọ̀dọ́
Ṣé mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bú mi?
Ayat ti gbẹ́sẹ̀ lé yín. Ayat ti gbẹ́sẹ̀
àyà
Ṣé mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bú mi pẹ̀lú accountability?
lé yín.
ẹ àwọn kan sọ̀rọ̀ lọ, àwọn ìwọ náà ló bí wọn bínú pé àwa wá.
Ṣé mọ̀ pé ẹ̀yin kọ́?
The girl want me to frustrate her now, frustrate her now, leave her.
Ta ni àti ta ni? Èmi ò fẹ́ mọ́ ní
Máa frustrate ẹ ní ìsìn, ṣebí ó fẹ́ máa gbómi lóhùn àbí?
ta lè ta ni àti ta ni.
Ó fẹ́ máa gbómi lóhùn.
Ayat yìí.
Ẹ́.
Abẹ́jọ́ fún ẹ. Wọ́n lè pẹ́ mo bọ̀ bẹ̀rù ẹni. Abẹ́jọ́ fún ẹ, wọ́n bẹ́ pẹ́tẹ́ ni màá mú yín wá kalẹ̀.
Mommy, which one is 10? There's not 10, no. It's only one, no. Àṣẹ àgbèrè o.
Only one Ayat ni.
Àyà bá pé 10 máa
Àṣẹ àgbèrè o.
Mommy T babe, na only one Ayat.
sọ pé àyà ti bá pé 10.
One
We are not doing
Èmi ò tiẹ̀ fẹ́
and only yín.
àgbèrè o.
mọ̀ fún un.
Your own one and only.
Tó bá jẹ́ 10, kó Mẹ́ka rẹ̀ double 10 100.
Àní one and
No àgbèrè.
Ayé wọn
only yín ni.
Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀ ló kọ̀ ló sáré gbẹ̀mí yín sáré, ẹ lọ kí ẹ kí ẹ
Ah,
Yẹ̀lá wo ló fẹ́ mi? Ìwọ ló sọ̀rọ̀ sí, ìwọ ló sọ̀rọ̀ jọ.
wá ní ẹ lọ kí ẹ lọ kí.
èèyàn 10 náà Ayat rẹ̀.
Wọ́n tẹ̀lé jẹ́ pẹ̀lẹ́ mọ́, èmi ò tiẹ̀ fẹ́ rú ẹ̀. Back sit down.
So Prime Boy, the evidence I'm putting in your hand of gbogbo nǹkan tó ń rí tó dàbí inconsistency bàbá yẹn, WhatsApp group ni, má worry. Láyé tá a wà yìí, Ọlọ́run jẹ́ ká rápapọ̀ irú WhatsApp group yẹn mọ́nú ayé wa.
Sẹ̀lẹ̀, don't let us waste time on this matter.
Ta.
When somebody speaks for, say, 30 minutes, you should be able to know how that person, his attitude, his choice of words, everything about him, you should be able to picture it. Gbogbo nǹkan tí Prime Boy ń sọ is not strange. It's coming from a constituency, which we all know. And don't be surprised, somebody like him, táwọn kan bá ti dúró nípa kọ bàbá tán record bàbá lánàá, kankan ní Prime Boy, ò gbọ́ bàbá tó ló ń jà fún omi ẹ̀ gbọ́ nǹkan tó sọ ń bí. Ibi tó ti tí conversation ti bẹ̀rẹ̀ tí ò mọ́, tó jẹ́ páàrin náà ti pick ọ̀rọ̀ tó lè déwájú Prime Boy. Ara, that's why when you use the general word manipulation, then ẹni tá n bá sọ̀rọ̀ yìí, ìrírí ayé ló máa shape bó ṣe máa react to issues. It is now left for us to stomach our anger and continue to guide him. But ìyẹn ò mean pé we will condone or encourage whatever he is doing that is wrong too. Ṣé ńgbà tá a ṣé gbogbo nǹkan tí bàbá ṣe nínú wa dùn sí ni? Ṣé nǹkan tí bàbá ṣe la sọ pé right ni? But not a man that lost his son will be cursed, will be lied against, will be insulted unnecessarily. Spiritually, it has consequences.
Honestly,
Spiritually, it has consequences. And
honestly, it has o. It has, sir.
we continue to encourage him pé, ah, ìrírí ni o, ibi tí wọ́n ṣe ń lọ́nu ayé jìnnà, àwọn kan olòṣì ni wọ́n, wọ́n rò pé gbogbo ohun tá à ń ṣe lórí Justice for Mohbad NCA. They are not looking at Prime Boy in the next, they are not looking at Prime Boy in the next 20 years. Wọ́n bá rò wípé àwọn ti fẹ́ kí Prime Boy náà jọ pé ọmọ ológo ni ibi tó máa wà in the next 20 years.
Yemi DIY, please mute.
Wọ́n wò wípé Prime Boy in the next 20 years, ọmọ ológo níbi tá a fẹ́ kó wà ní. It's not everybody ló ń rò bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ wípé position on Prime Boy, tó bá yẹ kó ọmọ ló wà ní situation báyìí, n tó ń ṣe, tó ń sọ, bó ń ṣe ń sọ̀rọ̀, Bóun ṣe fẹ́ kó rí sọ́mọ òun ni, mélòó ló lè sọ? Ẹni tó fẹ́ fi Prime Boy bọrí, ó wà. Àwọn tó fẹ́ lò ó wà. Àwọn tó jẹ́ pé you think I will look at Prime Boy mistake and because of that now condemn him? I will not. But if I say something that is not right, I will say, "My brother, my son, take it easy. Bí ó ṣe rí kọ́ leléyìí, bó ṣe rí ni." Tóyàn bá sọ yìí, tó bá sọ fún wa ń bí pé ọwọ́ bàbá ò mọ́, kò kú lè sọ pé òun rí bàbá lé ní àárọ̀ Sunday táwọn ìjọ táwọn kúrò nílé. Kò dẹ̀ lè sọ wípé bàbá wà ní ilé ìgbà tán pọ̀ mọ́ ẹ̀. Kò lè sọ bẹ́ẹ̀. Àwọn narrative kan wà táwọn ọ̀tá ti gbé síta tí ò wà related ká in the court of law. That's the same narrative that you even if you ask him 1,000 times, "What do you mean?" If that is what we want to dwell on, we will only be wasting our time. Ẹni tó bá fẹ́ nígbìyànjú àbí assistance àbí encouragement tó fẹ́ ṣe fún Prime Boy, that is what I will just encourage people to do in this aspect. Thank you.
Thank you, sir. So, Prime Boy, I believe that Brekete is a big organization that will never throw you away. See, Brekete like ẹni tí ò ní ₦1 lọ́wọ́. You understand? Prime Boy, oh, normally tí o máa ṣe pé kò rí anything, you be man wey be say your integrity dey important to you now. O ò need owó anybody because ẹni tó bá fún ẹ lówó nísìnyí.
Ẹlẹ́sìn kọ́ ló máa fi lọ sí Brekete o.
No, ó máa yẹn nǹkan kékeré ni now. Nǹkan kékeré nìyẹn now. You understand? Very Dark Man gan-an, ah ah, we see wetin that guy dey do now. Na person like us, mẹ̀kúnnù bíi tiwa ni VDM. You understand? Let's make use of these standard people tó ní integrity tí ò ṣe pé máa lọ bá wọn lọ́la tó máa change tó máa you understand? Prime Boy, see me, I really believe say there's a reason why Mohbad tó make sure pé gbogbo nǹkan tó sọ nínú mọ́tò yẹn, tó nǹkan tó sọ lẹ́yìn yẹn, those his last words. Ah ah, you hear everything now. Ìgbà tó lọ ṣe first interview ẹ, wọ́n béèrè lọ́wọ́ ẹ, ó ní he was talking family matter. Mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mo ní kí ló ṣe bọ̀bọ̀ yìí, eléyìí máa ṣẹ̀wọ̀n náà. Èèyàn kú, òun sọ pé òun tọ́jú nǹkan family matter, wàá spill everything pé because the man believe pé police has been compromised. People, àwọn ọlọ́pàá yẹn, everybody of them, they get their price. So if you approach them with evidence, then tó bá ní nǹkan burúkú in Nigeria, mo sọ o, tó bá ní nǹkan ẹni tó ṣèkà sí ẹ yẹn, tó bá lọ bá wọn, tó bá fi ₦1 lé owó tí wọ́n fún wọn, they go give the person the judgement, the right judgement. You go get the wrong judgement, wàá jẹ̀bi ọ̀rọ̀ yẹn ni. So hence you cannot trust them. Torí ẹ̀ ló ṣe máa fi àwọn tó jẹ́ pé wọ́n ní orúkọ, they have a name to protect. Gurexi ò ní orúkọ to protect. Gurexi no be name. Odumosu no be name. Ah, case wo ló ti win? Lagata no be name. Kò fọ gbogbo wọn were proud of their real name to put on it. But ṣé Brekete ṣó kéré létí ni? VDM, ah ah, ẹni tí ó mọ̀ rí lásán gan, ká tó wá sọ pé ó ń help ẹ̀. VDM do e go prison because of DNA.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká ẹ let's work on that Brekete again.
He went to prison.
Brekete yẹn ní level gan, aláyé yẹn and is ready tẹ̀lé mi lọ tó máa sáré lọ máa gba wájú.
Yes.
"Hey, hello, Mr. Go, hey, hey, my president, kìíní kan kìíní kan, I brought my kìíní kan kìíní kan." Ó sáré tún bọ́ sí kọ́nà, ó ti pa àwọn èèyàn ní kọ́nà ẹ̀lú àti rí Brekete. Ẹ báyìí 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 ní Brekete sọ kìíní kan, á tún padà á Brekete kìíní kan ní ah, ó ń yà mí lẹ́yìn gba wájú ẹ̀ ń gbẹ̀yìn. Wọ́n kọ̀ yẹ kí gbogbo nǹkan mo lọ ṣé gbà yẹn sú mi ni. So I prefer Brekete because that man, mo mọ̀ pé is a very strong man. Me, I still prefer Brekete.
You see, Prime Boy, ìwọ náà máa ń wọnú ìjọ mímọ́. You understand? I know you are a good Muslim and you are a good Christian. Those two things, religion ni o. You get? Téèyàn bá wá believe, téèyàn fọkàn sìn ló máa ń di tọ́nà fúnra rẹ̀ máa ń báyàn sọ̀rọ̀ through ẹ̀.
Mo dẹ̀ rí pé òun náà fọkàn sí òun kírun, ó dẹ̀ ń gbàwẹ̀, ó dẹ̀ máa ń lọ sí church, ó máa ń lọ. Mo ti rí ẹnu sẹ̀lẹ̀ tí mo rò pé wàá ṣeré Mohbad, ó mọ reason, you get. Àwọn méjèèjì yẹn ni wàá lọ bá, wàá bá VDM tí gbogbo wọn máa gbọ́. Wàá sọ fún wa, wàá tún wá sọ fún VDM, because at this time I can tell you for free, my brother, VDM ó ti pass gbogbo test of integrity. Brekete ti organization ńlá ni Brekete, you understand? Ó ti pass the test of integrity. Wọ́n ń ṣe àwọn tó máa torí pé ẹnìkan fẹ́ fún wọn lówó, wọ́n máa wá da nǹkan, wọ́n máa da òótọ́, wọ́n máa dànù, you understand? So bro, close to those two people. O lè sáré súnmọ́ VDM kókò tún sọ̀rọ̀ pé Mohbad o, you want him to get justice, because him getting justice means that you will get justice. You did not kill your friend. You've been declared wanted for so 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 time. Wà á dẹ̀ mọ̀ pé next day tó bá ṣe ń jáde lọ́dọ̀ VDM, bóyá VDM gan ló máa fún ẹ lówó. He go give you money. Money dey for people like you. Tó he believe in you. Olórin ni ẹ̀ náà, bọ̀bọ̀ yìí. Tó bá tó lọ bá àwọn kan ní tó bá tó kóra àwọn jọ public kan ní group ni wọ́n àdé, wọ́n máa dáwó fún ẹ, wọ́n máa fún ẹ lọ́ọ̀yà. Lọ́ọ̀yà, wọ́n sọ fún lọ́ọ̀yà ẹ pé ẹ má ṣe nǹkan kan o, tó bá ti wá, ẹ jẹ́ kó sign document, ẹ jẹ́ kó máa lọ. Human rights ní, they violated your FH, fundamental human rights. Wọ́n violate ẹ̀, wọ́n fún ẹ ní bail for over three, how many months ló pé? Bro, I fought for you for December 2023 o. No worry, we fought. Fóònù tí mò ń lò náà nìyí tí mo kàn ń sọ fún odidi fóònù tuntun tí mo sọ di recording, mo kàn ń record, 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 record. Arífá jáde ńgbà yẹn, wọ́n ní ká máa bú Ìdòwú owó wùwà pé Ìdòwú wùwà ni ò sign bail ẹ, pé daddy ẹ, wọ́n ní kí daddy ẹ lọ san, wọ́n ní ọ́rí arrest ẹ, pé ẹ daddy ẹ, wọ́n ní kí daddy ẹ lọ san owó tax àwọn àbúrò ẹ. Máa gbóró àwọn ọ̀rọ̀ rírùn yẹn.
Ṣé mi ló sọ? Ṣé mi?
Irọ́ ńlá.
Kò yé mi ṣẹlẹ̀.
Ah, ìwọ ni Ìwọ ni, ìwọ ni.
Àyíká ni wọ́n rí arrest mi pé ó tó wà fún
December 3rd, Westo àtàrífà wọ́n wá sí online. December 3rd lọ fi ẹlẹ́nà 2023.
Wọ́n ti re-arrest.
Wọ́n lọ wọ́n wá sọ pé wọ́n ti re-arrest yẹ nítorí àwọn tí ń wù mí.
Ọmọ, life yìí ò balance o. Ah.
Máa gbọ́ o, ṣé ò ń gbọ́ mi?
January was when they now said officially you were released. But we've been saying that no, PRIMEBOY is out since, PRIMEBOY is out since they dragged us again.
Dídì ìbá ti drag wọn pa, a ti drag wọn pa ní gbogbo time yẹn ni lọ́sẹ̀ wá gbé jáde.
Of course. Of course.
PRIMEBOY, can you hear what I'm saying? Can you hear me?
Yeah, mo wà pẹ̀lú ibà mi.
Ìgbà tó fi yín lẹ̀ ní December, ìgbà tó jẹ́ December 1st, orí fóònù ìwà náà ní gbogbo Nigerians àtàwọn tó nífẹ̀ẹ́ Mohbad ti dáwó pé ah, one point ó dà pé nine àbí 1.50 million, ₦1,050,000 ni mummy ẹ pè pé owó bail ẹ̀. Ìgbà tó dẹ̀ yá, wọ́n dá gbogbo adá owó yẹn yá, 1 million 50, adá gbogbo owó yẹn. Ìgbà tó yá, èlò ló wọlé? Lèmi tiẹ̀ ń béèrè lọ́wọ́ àwọn Westo pé ah, how come tẹ máa dáwó? Kò possible kówó yẹn jẹ́ 1.50 directly. Èwo èlò ló kù? Bọ̀bọ̀ yìí ṣì máa need a lawyer. My own plan was then that this guy should sue the police for all of these things, because our topic then was say no to conspiracy, no conspiracy ní Westo. Gbogbo hashtag tá à ń lò ní December yẹn nìyẹn, you get? Kó tó di pé jẹ́ fáwọn, kó tó di pé yẹn lẹ̀, Ọlọ́run máa mú gbogbo wọn máa kà, you understand? So ìgbà tó jáde online náà ló wà, ó kọ́kọ́ wá sórí platform tí Westo. Èmi ni mo munch ẹ̀, mo lè fi kíní yẹn hàn ẹ́ nísìn. Mo munch kí lorúkọ ẹ̀ pé ó wà online as a viewer nígbà yẹn. Kọ́kọ́ pé 3 hours, they have been arrested where PRIMEBOY that they said his dad should go and pay tax for his brothers. Don't talk, we should not talk about it on the platform. It's because we are saying it on the platform, that is why Team Wunmi their connections.
People will now say, don't talk about accountability. Can you imagine? They will now say, oh, don't talk about accountability.
You understand?
When we watch them stealing.
Westo wá ní Westo wá ní, ó wá ní anybody that wants to help PRIMEBOY, come to my inbox privately, so that it will not, Team Wunmi will not come and they won't know what our plans and what, you understand? Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí máa idea ìyẹn, gba owó, gba owó. PRIMEBOY, láàrin èmi àti ẹ mọ̀ pé December 3rd ló jáde ní 2023 tó dẹ̀ wá ń bì kan.
Àwa la sọ pé torí pé court yín ò ní, you know say normally ìgbà tó jáde.
No, ẹ̀gbọ́n, kò ń ṣe December 23, December tí mo jáde, December 20 something ni o.
Ìgbà tó that means bọ́ọ̀rì arrest ẹ nìyẹn. Owó date, wo date yẹn dáadáa o.
Wọ́n rí arrest mi, wọ́n rí arrest mi. Mo yìí wá ń bẹ̀, wọ́n ti ń fọ́n, ti ń ṣe bail mi gbà yẹn. Ó ti yé yín bí December 18 àbí màá check date ẹ̀, màá mo ò fẹ́ guess.
So wọ́n padà wá sí public, wọ́n padà wá sí public pé kinní kan, wọ́n ní Primeboy gbọ́dọ̀ dá san owó tax ẹ̀.
Ẹ mọ̀ bí wọ́n.
Àwọn èèyàn ṣáà ń dá owó yẹn lọ. You understand pé daddy ẹ ò san tax àwọn àbúrò ẹ, ó gbọ́dọ̀ san gbogbo ẹ̀. Owó ṣáà ń ró ni.
Àwọn àbúrò mi báwo? Àwọn àbúrò mi, ṣáwọn àbúrò mi wà nínú case ni? Irú àwọn ọ̀rọ̀ wo àwọn people ti pa wá báwo tó online gan fi tó fi like mi? Àwọn èèyàn ti lo identity mi, wọ́n ti fi scam gan.
Prime Boy,
Kí ló ṣẹlẹ̀ ẹ̀rọ Ọlọ́run?
God bless you. Wọ́n máa gbọ́ tí matter yẹn ṣe ń lọ. First day, second day, third day, wọ́n máa wá sọ fún Arífà náà wá bá wa pé ká máa drag Ìdòwú wùwà pé àtìgbà táwọn ti lọ san owó tó nídìí yẹn, pé Ìdòwú wùwà ní o, òun ní o, kí ló tẹ̀sán náà, ó lóun ní o wá sọ́fíìsì tó fi máa sign ní document of your bail tó fi máa release yẹ. Àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní máa bú
Táwọn jẹ́ lọ́ọ̀yà ní báwo làwọn kan ṣe mọ gbó kínní? Ṣáwọn tẹ̀lé wa lọ kóòtù ni?
ọmọ.
Wọn ò wọnú kóòtù, wọn ò wọnú ọ́fíìsì magistrate, wọn ò wọnú anything. Kí wọ́n lọ wọn mọ gbó òṣì tọkọ wa? Èmi ò mọ gbó kínní yìí.
Prime Boy,
Èmi ti serve everybody, èmi ò ti wà lórí ọwọ́ mi, ẹ̀gbọ́n, torí pé mi ò tiẹ̀ fẹ́ kẹ́ anybody wà ní Primeboy kínní kan. Anything I want to do, I should do it with the right people. Kọ́ dẹ̀ máa gbóhùn mi pé okay o, Primeboy approve it. Nǹkan tí mo fẹ́ sí nìyẹn.
you understand?
Bẹ́ẹ̀ ni.
Didi, you want to say something?
Can you say quickly, was it not on Binti or your platform where Lagata recorded, he recorded Arifa saying, he too, he came to steal, because Westo has stolen a lot. I mean, I was just looking at them like, and this was they want justice.
Yes.
Can you imagine?
Imagine, imagine.
Yes. West one, kí lorúkọ ọ̀rẹ́ ẹ̀ tó máa ń sọ?
And this was like as far back as January 2024.
Tuko.
Didi Drew, good evening, my
Tí Prime Boy ẹ̀ tí Spending.
Lagata?
longest time. Ah, sorry, I've not no tí kì Didi Drew látàrọ.
No, it's all right. Hello, how are you? Lagata, no, recorded.
I'm fine. I don't know. I don't even know you are up. Mo bẹ́ẹ̀ wá comment section.
Baba Legend, sorry, Didi Dudu, I want to take my leave now.
No, I've been there since, so.
Ah, my mommy,
God,
Àwọn agbẹ́
longest time, longest time
I ti jẹun tán, ayé ti jẹun.
ẹ mo lọ fún prayer session, ẹ má bínú.
o.
Èmi ò
Okay, God bless you.
Ẹ gbàdúrà fún wa máa.
ní boyfriend kankan mọ́ mi bàyẹ̀ má tàgbé kankan mi ò fẹ́.
Ẹ̀gbọ́n Mr. Tẹ̀lé ò kílẹ̀ òbí a lè ṣe next báyìí.
Kálukú máa kó rẹ lọ.
Kí movement yẹn, kí plan yẹn bẹ̀rẹ̀ láti sin lọ.
Ara ló ń ta ẹ́, ara ló ń ta ẹ́,
Wait, wait.
Me, I'm not having ẹmọ
Prime Boy.
ara ló ń ta ẹ́ débi.
kan. I don't have any issue, ẹmọ kan. I don't have any issue with Baba. I swear to God Almighty.
Wait, wait.
It's a thing that if I see him today, I can prostrate.
Make peace with him. Nǹkan kan náà lẹ́jọ́ ń wá, Prime Boy. Prime Boy.
Ẹmọ kan, tí bá rí bàbá lẹ́nìí, mo lè kí wọn, máa prostrate. It depends on how táwọn náà bá ṣe ṣe, like àwọn náà ti fẹ́ mi.
Rárá, rárá, Prime Boy. O ò lè sọ pé k'anybody rí dáadẹ́ kó máa depend lórí reaction wọn náà. Fìyẹn lẹ̀, ìyẹn ò kàn ẹ́. Kò sẹ́ni tó máa dọ̀bálẹ̀ tó máa kí tó máa máa pariwo mọ́ ẹ lórí.
Ẹ̀gbọ́n mi lè kọ́ fi ẹ̀rù máa ń bà mí láti lọ kí àwọn family àgbà tí mo bá ti lost.
Àwọn people yẹn ń ṣoògùn, Prime Boy.
Ẹ̀rù ẹ̀ náà ẹ̀mọ kan, ẹ̀rù máa ń bà mí láti ìgbà tí mo bá tí mo ti
Ó ń ṣe baby. Àwọn èèyàn, àwọn people yìí ń ṣoògùn, wọ́n ń ṣoògùn, wọ́n ń káyàjá gbogbo yín. Ó ń dàrin gbogbo yín rú.
káyà jata ni wọ́n, ẹ̀gbọ́n kẹsẹ̀lẹ̀ wọn káyà jata ni. Ẹ̀yin náà mọ̀ mi, it's not because of my family.
No, jùjú mọ̀ pé jùjú wà nù matter yẹn.
Àwọn family mi ti warn mi pé kí n ṣáà kí n jọ kí n má even àwọn èèyàn, lot of people ti sọ pé kí n má sọ̀rọ̀ bàbá mọ́ náà.
You can see them from far. Playboy, you can see them from far and dọ̀bálẹ̀. You know how the Nigerian, you maybe just put one hand, I mean, one finger just to touch the ground. That's enough from far.
No, no problem.
You can even do it from far.
If I see any opportunity to do that, we can do
No, no,
Yeah.
that. And I will ask him, I will
Didi Prime Boy. Hello,
Ma?
ask him what next. Wọ́n
hello, Didi
Ma?
kí láwọn kí ló fẹ́ kà ṣe báyìí.
Ma?
Prime Boy, listen, listen, like, Prime Boy, listen.
My mom,
Ma? Yes, mommy.
Bàbá yẹn ò lè ṣe ẹ́ ní nǹkan kan. Bàbá yẹn ò lè wo. It is all kini wo. If I were you, nǹkan tí dẹ̀ máa sọ fọ́mọ mi ni mi sọ fún ẹ. I will go to that man's house. I yóò nínú búburú, ó nínú burúkú sí anybody now. Anybody ò lè ṣe ẹ́ ní nǹkan kan. Bàbá tó ń wò yẹn, even though kò sẹ́ni tó rí rínú wa, kò lè ṣe aburú kankan fún ẹ. Eh, Prime Boy.
mo mọ̀ mommy, okay.
Prime Boy, má lọ o, má lọ o, má lọ
Mommy, don't worry.
Ah, ah,
o.
Did
aya, stop it, jàre. Ah,
Ẹ jẹ́ kó pè wọ́n lórí kọ́ ó pè nǹkan tó rí ẹ rí o.
eh, kò sí nǹkan kan, àyà kò sí, àní kò sí nǹkan kan, kò sí.
Pé wọ́n kó bẹ̀ wọ́n.
Mummy ẹ sọ pé kó lọ bẹ̀ náà.
Ẹ mo ẹ
Opportunity lè wà tó máa ríra.
Pè wọ́n kó bẹ̀ wọ́n kí ó tán
kó bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
síbẹ̀.
Please. Má Wọn ní àìdámọ́, please.
Yes.
Mummy, mi ò sọ̀rọ̀ bàbá láìda o.
Má fọ́ fún Gmix yẹn.
No, irú mo ti wo live ẹ̀kan, mo sáré kúrò ńbẹ̀ nítorí bàbá yẹn náà kó wá sọ nǹkan tó mọ̀ ń pa kinní kan ó ní gbogbo yẹn.
Mummy, ara kan mi gbogbo time yẹn, I have to say it.
Mo mọ̀ ẹ òun náà la ṣe ń bá ẹ sọ mo mọ̀, mo mọ̀ ọkọ mi gbọ́.
Ara kan mi kò easy, mummy. Ah. Mi ò ń ṣèyàn burúkú, mi ò ń ṣe ìkà, mi ò ń ṣe.
Ó
Tó bá jẹ́ mo jẹ́yàn burúkú ni, mi ò ní lọ máa ní mo fẹ́ bá ọ̀sán ọmọ wọn tí mo dẹ̀ ní career mi. Mi ò ní máa làjà, mi ò ní máa ṣe gbá kan.
ó ti wá tó, ṣùgbọ́n ọkọ mi, it's okay.
Ẹ mọ̀ pé kankan ló máa ń trigger badness èèyàn jáde bí mo máa ń gentle.
I know. Ṣó tí ẹ rí tó bá ti sórí Prime Boy, tó bá ti incarcerate èèyàn for certain time, ó ní bí ó ṣe mọ̀, èèyàn kì í get ara ẹ̀ dáadáa mọ́, but by now ó ti yẹ kó máa get ara ẹ̀ díẹ̀díẹ̀.
So mo ti get ra mi, Ọlọ́run ti ṣe, mo ti at least I'm a little bit fine, little ó lè máa at least mental health mi, mo ẹ mọ̀ pé mo sá fún life fún gbàjẹ́ mental health mi, mo jẹ́ láti cover because téèyàn bá tún yà tí kan bá ṣèyàn sí, wọ́n máa sọ pé ikú Mohbad ni.
Ó ti tó that is it, that is it, that is it, yeah. Oh, guide it's very important.
So that's why I just have to, at least for my
Prime Boy.
Very important.
family, for my friend.
Yeah, it's okay.
Mommy, mommy,
So we all watch out. Yeah, sẹlẹ sẹlẹ, yeah.
mommy, mommy, ṣé mọ̀ pé Prime Boy náà tó bá jẹ́ pé àwọn olówó bíi Naira Marley ni. Mommy, you remember when Naira Marley and Sam Larry sued the magistrate of ń ṣe game yìí ni o, and the police 300 million.
Yeah.
Prime Boy has that, he has that the same place in gbogbo wọn jọ wà. Prime Boy no dey that
Bẹ́ẹ̀ni, òun náà yẹ kó sùn, yeah.
Mommy, èmi sì believe pé wọ́n fọwọ́ ọlá wọ́n fi gbá ojú ọwọ́ ọlá yìí.
Dá lójú. Everybody believe it.
Mummy, ọwọ́ ọlá yìí dẹ̀ nìyí. Àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n farabalẹ̀, wọ́n ṣe oríire nínú ilé pé wọ́n fi ọwọ́ ọlá báyìí fi gbá wọn lójú.
Bá wọn lójú.
And I'm seeing Prime Boy like someone like that. Àwọn tó gbá ẹ lójú yìí, you understand?
Gbọ́n tí ẹ̀mí sọ o. Gbọ́n tí ẹ̀mí sọ, Prime Boy. Ṣó ń gbọ́?
Prime Boy, àwọn tó ṣe gbogbo kà fún ẹ yìí, wọ́n rò pé àwọn ṣe kà fún ẹ ní. Bro, Mohbad love you pass the way you dey think am. Fight, fight, as in gbàgbé everything, kọ́kọ́ gbàgbé everything, because tí Mohbad bá get justice, ọmọ, gbogbo àwọn ọ̀tá Mohbad wàá fi pa o. Imagine kó máa petition ẹ tó mọ Mohbad tó ń na Mohbad, tó rí Mohbad tó ń nà, tó dẹ̀ gbé police station tí ó wà, tó dẹ̀ ń dúró pé wáyé tí ò ní fi wá. Ṣé o mọ̀ kan tí Naira Marley ṣe fún Ìyábọ̀ ni? Prime Boy, you hear all those matter now, you near VDM now. Ṣebí táwa rí inú social media làwọn èèyàn tó ń gbé tó ń trigger brain wọn. You understand?
Sẹlẹ o, ṣé mọ̀ kan ẹ mọ̀ kan ẹ wò sẹlẹ matter yìí.
Yeah. Bro, you get right to sue Ìyábọ̀ Òjó if you know wetin you say.
Ṣé ẹ mọ̀? I know I have the right, but boss, àwọn people ìtọ́ ẹ put for my life.
Na your enemy be that. Àwọn yẹn ní àwọn tó lọ ọlọ́pàá fún ẹ nìyẹn. Ó ti yẹ àwọn ọ̀tá ẹ gangan nìyẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ tún wà very careful because má worry, àwọn people yẹn ti plant àwọn èèyàn síta pẹ̀lú owó. Ṣèbí na money you need for lawyer. Na why you must not collect shingbai when you are ready to make the right decision. Bro, no collect one cent. Fẹsẹ̀ rìn lọ́dọ̀ VDM, fẹsẹ̀ rìn lọ́sọ̀dọ̀ Brekete, kó o ṣoríire láì ní any stain. And ah, bro, nǹkan tí mo lè sọ fáàbúrò mi mò ń sọ fún ẹ o. Àwọn òdẹ̀ ráwọn ẹ̀gbọ́n sọ fún wa because àwa náà ti ní problem pẹ̀lú àwọn alágbára rí. Peace la choose, peace, peace.
Ẹ̀gbọ́n ńlá, kí lẹ fẹ́ kémi ṣe báyìí? Ẹ mọ̀ kí lẹ yóò bẹ amọ̀ lè ṣe báyìí?
Call VDM, pé VDM alẹ́ yìí pé, you understand, call am, you get him personal number.
Tí bá pè, kí ni mo fẹ́ sọ pé mo fẹ́ ṣe?
Ah, na you tell am now, the case never end. Nǹkan tó mọ̀ ń pa case yẹn, but Prime Boy, ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? VDM gan ò mọ many things tó really dá case yìí rú. VDM ò mọ̀ pé nìkan jẹ́ Gurexi àbẹ́nìkan jẹ́ Làgàtà tó ń jẹ́ Múyìwá nínú life bàbá Mohbad. Kò mọ̀. Nǹkan tó ń rí inú WhatsApp group yẹn ló limit. He is not aware of many, many, many things. Àwọn tó dẹ̀ obstruct justice nìyẹn. Tó bá jẹ́ afẹ́ sílẹ̀kùn, àwọn kan ló gbé lẹ̀kùn tó di ilẹ̀kùn yẹn mú tó jẹ́ kó ṣí. Àwọn tó di ilẹ̀kùn yẹn mú ló ní láti mú. Tó bá ti má àwọn tó di ilẹ̀kùn yẹn mú, my bro, tó bá ti expose wọn, wàá ṣílẹ̀kùn yẹn freely. Just one petition, like just one petition, the police, àwọn fake police yẹn, gbogbo wọn máa jáde. Ọlọ́pàá tó wò ó pé you with evidence tó ń ní òun lè put a prime suspect, e go come out. You understand? All of them go come out.
Ẹ̀gbọ́n tí wàá máa ṣe nǹkan báyẹn, ẹ̀gbọ́n tí wàá máa ṣe nǹkan báyẹn.
Mo máa need the support fully.
Bro, àní support tó need.
This is not a game of mouth, game of tongue. I also know the right thing to do.
Bro, Prime Boy, Prime Boy, support tó need.
Èmi gan mo mọ the right ṣe tí bá ní kí n gbé flight sí nípa Abuja yá. I'm ready, but
Kí ni wàá máa jẹ? Kí ni wàá máa mu? Brekete mọ̀ pé ò lówó lọ́wọ́, brother.
ẹ gbọ́ yẹn gbọ̀n.
Brekete mọ̀ pé kò sí ṣígbá lọ́wọ́ ẹ, pé torí pé nǹkan tó ti fi sórí ẹ, stigma tó wà lórí ẹ, you can't even get anything. You be artist now. Brekete know wetin intellectual property. Tó bá ṣí station ẹ ní 3 hours every day, ó mọ iye tó ń wọlé ní YouTube. You understand? Àwọn ẹgbẹ́ ẹ̀ làwọn Peller. Peller ọmọ àbúrò gan ni Peller jẹ́ sí ẹ náà. Ìwọ yìí tí ó mọ internet káwọn Peller yẹn tó dé náà, ó mọ gbogbo àwọn Carter Efe yìí. You understand? I dey see mommy's girl, she be your friends now. Mo máa rí pẹ̀lú Carter Efe to one john stream. You are supposed to be making money now, but look at this case.
If you guys can let us work with. Ẹ mọ̀ kan tí mo fẹ́ já yín, ẹ mọ̀ kan tí mo fẹ́ jẹ́.
Na network abi? Prime Boy, we no dey hear you o. Prime Boy, mi ò kí n like láti sọ̀rọ̀ too much. Yìí tíyàn sọ nísìnyìí, no worry, they go attack, they go do every kind of thing.
I think maybe it was flagged or something because he was trying to talk and then someone just like, the voice just went.
So the problem of this case is not because justice is not something that is possible. Justice is possible. Somebody died for real. And the fact that somebody died, it deserves justice. So, but something different must be done. Látijọ́ ta ti ń pariwo pé kọ́ petition, kọ́ petition, kọ́ petition, wọ́n ò jẹ́ kí bàbá lè petition. Wọ́n ń di bàbá lọ́wọ́ mu ní our wife, our kinní kan. Prime Boy, hold all those people accountable and Brekete go help you. O ò ní láti mówó lọ sọ́dọ̀ Brekete. Ticket tó bá fi fò débẹ̀, tó bá ti débẹ̀, bro, you are covered till the end of your case. I'm telling you, you are covered. You go feed, wàá sùn ibi tó wà òkè. Àmọ́ yẹ káwọn èèyàn fi ẹ́ jẹjẹ bọ̀bọ̀ yìí, you get glory o. O ti ọmọ dúkẹ́, ọmọ kékeré sì ni ẹ́ náà. Ah, future bright gan now. Future bright gan na. Intellectual property na very big thing. You are making music. You can be anything you want to be. You can be a trillionaire. Say you dey make music. I don joke with it cause na my line of life too. Gbàtọ́ máa drag mi ní kíní gbà yẹn, mo gbé kọ̀ǹpútà síwájú 2009. Ẹnìkan tí ò tiẹ̀ mọ iye ibi tó máa wà 2009, ó ní it's carrying life. I have had Proverb Entertainment since then tí mo ti register ẹ̀, tí mo mọ̀ pé kó tó sọ pé o tiẹ̀ ní nǹkan wà gbogbo register ẹ̀ pẹ̀lú CAC, pẹ̀lú government tá a ti register ẹ̀. Níbo Naira Marley wà 2009? Níbo làwọn people yẹn wà at that time? Ìgbà tó máa drag mi, wọ́n ní à mo kàn rẹ́rìn ni. But you, Prime Boy, Mohbad, ẹ̀yin guys yìí, you are into intellectual property. Tó bá ṣe, tó bá kọ̀ọ̀kan ní kékeré kan ní ìsinyìí, ó máa dówó fún ẹ now. All of these TikToks are becoming, you can make a lot of money. All this time that you are is a lot of money. And that is why you must not give up on yourself. Ah, you must not give up. And the fact of not giving up on yourself is making sure say Mohbad get justice, because tó bọ̀bọ̀ yẹn bá ti get justice, wọ́n mú máa get ẹ̀. You sef go get am. And you fit use your own influence. Sọkọ́ tó mọ̀, jẹ́ kó ṣe forensic investigation, jẹ́ kó arrest àwọn èèyàn tó wà ń bẹ̀, jẹ́ kó tú fún gbogbo yín, kó wo gbogbo ẹ̀, kó fi up through ẹ súnmọ́ Brekete. Wàá máa ráwọn tó máa pè é ní ìsinyìí, tó máa fẹ́ mọ̀ bí ó máa ṣe nǹkan tó ń ṣe, because they are scared. Wọ́n ti ná owó, wọ́n ti gbowó láti dàrú, ẹ̀rù máa bà wọ́n. Àwọn ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ mú yàn, Ọlọ́run ìsìn yìí ò ń pẹ́ mọ́. They all obstructed justice, and that is why they don't have peace. Na me be this, na me be this. Kò sí nǹkan tó tí ì sọ rí. Ah, Ayat kan ti ẹ Didi Ayat don go. When he dey Gurexi dey shout that time, Tán shout lé Gurexi lórí.
Yeah, to
I was just, that's how he should do, because at a point Ayat sef say make I leave this Gurexi. Gbà tó fẹ́ dọ̀rọ̀ àtẹnumọ́ tí Gurexi máa ma sọ pé, "Sẹlẹ̀, give me your address, send me your name," say him no dey feel.
I know now.
Question mo béèrè o, just question ni mo béèrè o.
I know. I know.
Him go dey threaten, "Eh, show me your address, come out with your face, if something no go happen to you." Kò pẹ́ tá a gbọ́ pé something happen to him. So ṣé a máa pity èèyàn tó threaten mi kó tó lọ l'accident mi?
Exactly. That's what I was saying in the comment section.
Mo try láti béèrè, I'm trying to understand pé ṣé torí pé ó wá l'accident, ṣé mi náà máa fẹsẹ̀ gbógiri ògiri nìyí. If I'm a evil person, something evil will happen to me. If I'm a good person, good will happen to me, regardless of gravity of anything. And I understand why Ayat dey spit for him face, because twa àwọn people yẹn disappoint gbogbo wa. Ah ah, ká pàdé lórí social media, ká má ní integrity to say A today and hold up to it at the time that, ah ah, kí ló dé? Ẹ wá da gbogbo ẹ̀rú, ẹ wá da gbogbo ẹ̀rú. Kò sí tó máa sọ pé kínní ìgbà táwọn yẹn máa lọ kà ọlọ́kà ń bò míì ni. Mohbad dey find justice o, and that's the fact. Mohbad dey find justice. Gbogbo àwọn tó dẹ̀ ń tàṣírí wọ́n tù yìí, Mohbad ni. Yeah, Prime Boy, Prime Boy, pé VDM lálẹ́ yìí, you understand, kó lè sọ fún pé o need the help gan, pé o fẹ́ lọ Brekete, o fẹ́ lọ find the justice for yourself, because you get I help ẹ, I dey listen sí ẹ. And he came out exactly Easter time. So every all those time that Baba was at Brekete, VDM did not see those things. He was unable to analyze it. He pay me go. These boys then see chance. Because that time, see, even the time of GoFundMe, I tried to contact him to say Baba Mohbad doesn't need money. But I could not reach him at that time. I tried to reach Brekete too as well. You understand? Brekete, even I know Brekete talked about my own on live now. That can we contribute any money to GoFundMe? He said, you know, they he no send anybody. He said everything about justice.
Yeah, he didn't want to. He didn't need it. How can you be going to go for me after you've gone to Brekete?
Yes, it's everything.
That means you don't want to go back. You don't want to go back. That's what that means. But people didn't understand. Imagine they're still coming up and still saying, oh, all that accountability talk. It wasn't just accountability like financially, transparency as well. Every time they be saying they're doing everything underground, underground. I used to be crazy. Like, how can you be doing everything underground? We're not asking for everything, but like you always say, bring out one petition. Like I always say, you want to serve someone a letter, you're now saying you want to put it in their hands. Who's going to accept that from you? We're just using it to waste time, waste time, waste time, waste time. You know?
And they were using it to make money because every day that that problem was not solved, money was coming in.
Make money as well, of course. But we saw everything now. And it was just so blatant, blatant, you know.
They were fighting.
And then the people there, the followers will be thinking we were dragging them for some reason. We were just trying to enlighten them.
Didi, the thing wey even weak me na say these followers sense that I'm envious of them because they are getting more gift than me.
And
Na there I know say omo mumu na mumu full internet. Na mumu. I look myself say no be only oyinbo dem dey scam. Say dem dey scam black people, dem dey scam Nigerian people. Everybody there face here, and they were funding it. They could not ask question. And they were funding people that wants to destroy Mohbad's body because tó bá yẹ pé Brekete ló handle case yẹn tó ti dọ́dọ̀ ẹ̀.
they would have, yeah, preserved the body. Yeah.
Ah, ah, he went to Lagos and said that they are trying to destroy it now.
They would preserve the body.
He came out and say it, and he did not withdraw.
Of course.
Say he no go do autopsy.
Of course.
The day they came to even talk about the autopsy, Brekete, he sat down with the president. I played that thing today now. President of pathologists, president of those that do DNA. Shey na tissue base, they no go fit talk for there, no? But they removed the man.
And the most
And King White was thanking somebody for doing a great job.
annoying part, those parts that think they're okay, you know, like Team Baba now, they kind of split into two, somewhere in the middle. But the ones that are on one side, they're thinking, oh, they're the ones doing everything. But I'm thinking, if you love this man, you know, why are you being so? I don't even get it, to be honest. Like, do you really, really, really love this man? That's what I was trying to say to some of them in the comment section. We're saying to you, he needs help. He needs help.
And you keep coming up with something else, like, oh, they're jealous, they're hateful. And I'm thinking, are you lot moles as well? Are you planted moles in this program? Because how can you not see? And like someone said, are you here for Grexy or are you here for the Baba? You know? You can't say you're here for Grex, Baba. And the thing is, when some of them try to ask questions, you see some people will now come and be shutting them down or trying to be redirecting the question. When you see their comment, they'll still be saying, oh, when we get to high court, when we get to high court. I'll be looking at which high court. Do you people have any material? You don't even have any material for magistrate courts, let alone high court.
They will even say
Come on.
they will even say that are you expecting them to bring all the evidence they have out? I'm like, which evidence?
Now what?
Bàbá yẹn dẹ̀ ń pariwo ẹ ṣe phone forensic, ẹ ṣe phone forensic. Bossman tọ́jú phone Mohbad sọ́wọ́ IME. He say he get the IME. I'm trying to, who are you? Why are you not letting integrity people to handle these things? This is crazy. But look at them today. Ah, Baba Mohbad is the one not looking for justice.
Oh my God.
I'm trying to ask myself, for real?
They sold out. They sold out.
Is this how you people hold yourself accountable for doing something? It is a shame on me say Mohbad never get justice. I can't talk about it out there. But imagine the guy get justice.
It's painful. Very painful.
I go come out. Anybody wey wan kill me after.
You know, people were saying it that, oh, Yoruba people, what are they going to do? And they said it, Yoruba people 2 years later, they're still going to be fighting and stealing money. Is that not been happening since day one? That's been happening.
Abi?
Very painful. Very, very painful. And that's why I say all the time, those Southeast, they were making fun. Look at them. They're not going to do anything, Jerry. Don't be Yoruba people. Don't be betrayer. South, South, they rose up. They said, for where and where?
Did it true?
We're going to come and defend. Yeah?
You see, this case, the fact is, if I say I make I do projects, I fit do and use and do my masters. Like this case, because the things that I have at hand, evidential of how people gum themselves, do many, many, many things. Look at that one I brought out that time now. It was like 3-4 weeks after that VDM self come out with WhatsApp group. I was talking about how these people, how this person go sit down for platform with Team Wunmi.
Yeah.
See, the person that removed African TV, the people that came together to remove African TV, they did justice for Mohbad, a big arm.
I know. I know now.
They made like, ó dàbí kọ́lé olórí bàbá yẹn, the major olórí tó ní passion fún Mohbad, someone that knows Mohbad, wọ́n lé jìnnà.
Of course. Of course.
Okay, the African TV, he open, he do contract. Contract no make sense. Why can't they review the contract and say remove this one, remove this one?
Because they wanted to put their own. Because they wanted to put their own.
They fire the man. They comot Odumo, Falade. They comot African TV.
That's right, yeah.
Nothing. Wey na the same time VDM too go jail now.
Wow.
Because VDM went to jail exactly the time, November, December, and he came out Easter. He spent 34 days. Me, I'm a lover of VDM. You understand? I'm a lover of Brekete. I love Brekete. Pass if I dey work with him, I no go even collect salary. You understand? How I have passion for what he's doing. Because it's the same thing like a church.
Aw.
I prefer human rights than even church. Because church be like another thing. At this time, it is a one way. Church is not two ways. I love what Brekete is doing. And it requires you to be very careful to keep your circle small, which I was even doing right from the beginning. Didi, you know wait the time where I no open my face now. You know the time where you know me. You no even know my face that time.
Yeah.
You, even you, even you. Because I remember the day I met you was the day I met, what was the girl?
Even me, even me.
You wo, everybody know you Kabongo 7.
I don't know your face now. Wetin I dey talk be that. Even mo mojú ẹ, mo mojú ẹ gbà.
Ah, you don't know my face now. Now the face of 15 years, you know. Ah, you get. And that time, the passion was real. The passion was real. That time was the time, say, if now this, because of this boy, they find this guy, which we could see the reaction of all these people, say, it clear, it clear. Even an investigator only needs to see the reaction of that word. Ayat na were. He scatter them. Ó dàbí kéèyàn lọ túlé agbọ́n ni.
Bàbá, bàbá, ṣé bàbá ṣe? Ah, mo ní Jesus. This next láàrin 12 hours, they don write petition. I come see where Lagata dey teach Aisha how they go use change.org to do petition for me. You can't dey tell me say I no know wetin I dey talk. I know wetin I dey talk. I'm not stupid. And when I was screaming out then, most of these people that I'm seeing now acting like, ah, I just see the light. I just see the light. Which light? Which light? I've seen the light. Immediately the light shined. You are seeing an expired light. A light that I've destroyed. A light that you could have added into your life. Because the only reason why you could see that light now is because now you are holding Gurexi Lagata accountable for what they have done with you. Lẹ ṣe mọ̀ pé, ah, èèyàn burúkú, èèyàn burúkú ni. But what if you have done it on a monthly basis in 2024? Do you think they would have hide for 2 months? Ìgbà tó bá gba donation páwọn fẹ́ ṣe petition, tó bá ṣe ń ṣe petition, gbogbo wa ti rí, nothing hidden. Ọlọ́pàá, then I was even saying to them, ọlọ́pàá gan ò lè fi case Mohbad ṣeré tá à ń jẹ lẹ́nu bí chingom yìí. They no born them well now. They will do the right thing because anybody, any officer, anyone that try to cover the case up, the whole world go drag you. Na the whole world dey check. Mo mọye ìgbà tó bú bọ́kọ̀ tiẹ̀ rí orúkọ ọba nínú petition. You see how people who don't even have evidence of anything, everybody went gaga. Come imagine wey we come hear say Prime Boy náà sọ̀rọ̀ Inspector Mustapha kìíní kan gbà yẹn pé yẹn náà á kọ̀ fòun kìíní kan. People were angry. People were saying petition that, but these people were telling us, ah, they've done it. They will collect money. None of these people came out to tell us, say, no.
Arabu. Arabu.
We were screaming then that show us evidence. Be accountable for it. Every month they say accountability is on. Is it your money?
Yeah.
And they bully Sele, bully.
Not like that.
See, that time, now only God even protect somebody because me rent tó gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ sórí, ó dẹ̀ fi gbogbo, ah, to the level that people were entering my life with pity. People were pitying me pé, ah, bọ̀bọ̀ yìí, things are already, as in they are evil, evil. And they were using all those medium to the point tó yẹ pé mi náà, ah, ọmọ. But in between, this is us today. All their evil, all the evil wey dem do, they know. Why can't they stand in the same platform with me till now?
So,
They came, they don go. They no fit defend themselves. Ìjà ló fi lọ. Wọ́n da gbogbo ẹ̀ sógbójú ni. Ṣó yẹ kéèyàn nǹkan téèyàn ṣe pẹ̀lú integrity, ṣó yẹ kó máa dògbójú ni?
no, some of them don't understand.
Àwọ̀ ẹran.
Some of them don't understand at all. Sure you get, because I remember the day you went to Apapa's platform. You went there as Apapa's friend. But because certain circle in Baba's circle had been going there, they thought, oh, Sele is back. Oh, Sele is not apologizing. Oh, but we don't really want him. We can't really trust him. We can't really accept him fully. I'm thinking, how old are these people? How old are these people? So the fact that you went to Apapa's platform means you wanted to apply for a membership form or something. Like, it didn't even make sense. But like almost all of them were like, we can't accept him, we can't trust him, we can't this, we can't that. You didn't go there to say, okay, oh, accept me into the fold. And I don't think how they think that, oh, you gotta be in a group or something to get ahead. And I remember like Aduke really coming for you after then, like almost 2 days.
Ah, she came for me o.
She took the 2 days.
Àtìgbà tó ti máa ń rí mi fín nìyẹn báyìí. She called me coward today. People go look say, wetin dey happen between this Sele and this girl wey dey call I just look say, ah,
I'm not talking to venture. Don't get involved though. The two last bomb be that too.
you understand?
Don't get involved.
She abused me.
Ṣẹlẹ̀, ṣẹlẹ̀, ṣẹlẹ̀.
Yeah.
Ṣẹlẹ̀, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ̀, mo ń gbọ́ ẹ̀.
Ṣẹlẹ̀.
I dey with you, I dey hear you.
Mo sọ pé kí lẹ fẹ́ ká ṣe báyìí sẹ́ ẹ̀, mo ní kí lẹ fẹ́ ká ṣe báyìí sẹ́, àbí ká sọ̀rọ̀ ń DM ni?
Ó yá, máa bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Ó ti yẹ, bá mi sọ̀rọ̀.
Ẹ yà Ẹ máa follow yín back nsìn.
Bá mi sọ̀rọ̀. Èmi ò ṣe group o, my brother, mi ò ṣe group o.
So àwọn lè sọ̀rọ̀ better ní DM.
Ẹ ó yá now, ó yá now, ó yá now.
Àṣà kò yé mi. Ẹni mi ṣe group.
Mo ní mi ṣe group call, kò ṣe group call o. My own na between me and you o.
Èmi ò ń ṣe group call, èmi ò ń bá wọn ṣe group call.
Tí gbogbo ẹ̀ bá wá ti doríire, everybody can hear about it. Tí n bá dẹ̀ ṣe nǹkan burúkú sí ẹ náà, you have the right. You understand?
Let me go cast you, sir.
You get? And me, I no go say make you collect money. Like I told you, you don't need to collect money from anybody. You don't need my favour sef pass the thing wey I don tell you. Ó ti lọ sẹ̀lẹ̀ rí tí wòlíì sọ́nà fún ẹ. Take ọ̀rọ̀ mi bíi pé o kò bra candle ojókòó síwájú ẹnìkan lórí TikTok, ó dẹ̀ sọ nǹkan tí solution yẹn ma. Bro, na like this I tell you say make you sue police, and when you sue those people, they comot your name now. You understand? Gbé ọ̀rọ̀ wọn sọ́wọ́ àwọn tó jù wọ́n lọ. You get? Gbé ọ̀rọ̀ wọn lé àwọn tó jù wọ́n lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jù gbogbo wọn lọ. Gba time yẹn, wọ́n ń gbọ̀n ni now. Tó bá yẹ pé Gurexi olórí burúkú àtàwọn tiẹ̀ yẹn, bro, àwọn obìnrin yẹn gbọ̀n gbà tí bàbá yẹn wà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni o. You get? Torí ẹ̀ ní Gurexi ò lè ever láyé ẹ̀ dáhùn nǹkan tó ṣe. He can never be accountable for what it happened at Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Imagine, ó tún lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ last time pẹ̀lú agídí, ó tẹ̀lé bàbá yẹn lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní ó ní láti ní kó zoom kámẹ́rà tí gbogbo wa fi rójú
Oh, wow. I think we'll get it. We'll get a justice. I mean, some people have given up. Some people are just lukewarm, but some people are still trying to see what they can do. But every time you try and talk to people, like, what next? Like, everyone is just focusing on the DNA. And when this is the same thing you've been telling people since 2023, family DNA is for family. If you want the proper DNA, you have to go to high court, you have to get the case to the high court, so they will request for DNA themselves. But you just see people talking, when we get to high court, I said, wait, what high court are you people going? Now, wow. You don't even have a strong case for magistrate court. They are dreaming that they're going to go to high court. But then I guess, like maybe you said, like something like trickles from the WhatsApp group. That's part of the script as well, to tell people, let them think we're going to go to high court. Oh.
Yes, I believe all these people that you see them acting like victims, acting like they don't know what is right. Didi, between me and you, you know, say if something happen, they know the truth.
Some of them know. Some of them know.
You understand?
Some of them know. But I just feel sorry for those of them.
They just came to harm that carpenter.
Oh, no, you know what? I feel sorry for some of them that still don't realize that, these people are still, what's the word? These people are just tricking you and leading you on. They're not, you know. Because sometimes you hear them asking some questions, and then one or two people will come and redirect the question. I have you like, oh my God. Now, wow. Now, wow, now, wow. But, like
The case simple now. The case dey simple now.
every day for the faith. Every day for the faith.
Look at the case of Blord and VDM. It's a criminal case. VDM did not sue Blord.
Okay.
He sent a petition directly stating the reason why he believes somebody has committed a criminal shit on him to the attention of the Inspector General. And the case is now with Inspector General versus Blord. Complainant is VDM. But look at Justice for Mohbad. There's not even any petition that we can see on.
Can you imagine?
Okay, why is it that VDM is pasting his own petition and they are not stopping it?
Exactly. So the IGP, why?
But Justice for Mohbad petition now underground. Bossman will come out now and tell you, ah, we have petition, but they didn't sign it. Are you okay? If it was your case, is that how you will have handled it? Then how much were you paid? You want to come after my life? Because that one too don't tell me before, say you see me for one place. Because you know, say one way or the other.
Oh, that one too.
You say you see me with some people.
That girl.
I just dey laugh. Say, what's this person?
That girl.
If you see me now, your eyes you use see me now. If you start planning evil, you no go see me again. Because it's either God protects me by blinding you, or he protects me by removing me from your visibility. Now you go decide wetin e go be. No be me go decide.
Exactly.
I no get problem with you.
Exactly.
My own problem is to please God. And if saying the truth on this social media is me pleasing God, I go do am willingly.
Pays you. Exactly.
Prime Boy nìyí, mo lè parọ́ fún pé òkè o wá sínú DM mi o, àwa náà máa ṣí kinní kan o, a máa gbowó, a máa ṣe kinní kan. Bro, I no go fit give you one kobo at this time.
No need. Human rights cases are always free, most of them.
I will not give you ₦1 to distract you. I will give you the fish. Go and meet Brekete. Go, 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 go. Go and meet VDM. You will get the problem solved there. I will give you evidence of everything. I'm risking my life too. And it's simple. Now, something wey me I expect to say if our country is the same country, you will find somebody who doesn't have to be in your confra or be in your group before he help you. I don't know you from anywhere, but I know what you are going through because I've gone through same thing before, even in a foreign land. Not even Nigeria, may I go through my own. Ojú ọlọ́mọ òtó ló máa ń pè. If you are able to overcome it with wisdom, you become a man. You go become a man wey be say people go dey very careful to get to do something bad to you because they know say yes, the spirit of God dey inside you. They don confirm am. All of these people messing up now, the fact is, if they are hearing my voice now, they go dey, yeah, me too, I know they've manipulated matters on my own head too before. I want to manipulate ọ̀rọ̀ my own head too before. I want to manipulate ọ̀rọ̀ ṣé èrè wọn lẹ́gbẹ̀ẹ́ Làgàtà ni. Ẹ rí pictures, ẹ rí gbogbo ẹ̀ ni. Làgàtà náà sọ fún mi pé òun lòun mọ̀ọ́mọ̀ plan gbogbo ẹ̀, òun wà lẹ́yìn ẹ̀ torí pé mo gbé kí lorúkọ ẹ̀ jáde.
You don't need to tell me that. You don't need to tell me that.
You understand?
The same way it got BT arrested. You know, you people were the ones that hosted that when those victims came out.
Yes, yes.
So the same way he got BT arrested, that's the same way he sent people package lies for you for Ayat. And that was why I was like, what's all this one?
Somebody dey follow me that say collect 2,000 3.3 million naira.
I was watching everything. Wallahi. I said,
Say he owe me, he owe me, he owe me. Ọjà àti ẹgbà mi, he owe me. Say I scam am with juju. We I use juju collect 3.3 million. So a week later, abi some time later, they come and they talk say na gift. Ṣé mo fẹ́ máa bá anybody jà ní? Nothing wey I wan do. You go just dey look náà ni. Àwọn ti ṣe titi wọn. That's who they are. I've seen them for who they are. I will not try to even paint them better or give them any chance. And that is it. Nobody today fit come meet me say, kini kan, I'm chatting with who? I'm not chatting with anybody. Didi Drew, this is you here. The last time I talked to you is Happy New Year. The last time I talked to you, I be saying, since I talk to you, chat, reply your chat. Now, Happy New Year. Same thing as Lenchi. And many, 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 many other, even my real life people. I live my life because I know Àkàndá ọmọ làwà. Àkàndá èèyàn dẹ̀ gbọ́dọ̀ protect ara ẹ̀. You are a lonelist. You go dey lonely. Na doings go bring people to you, and those people will be loyal. Ayat, you dey here now. You know as everything dey be. You understand? That is how life should be. Tó bá ti mọ style ẹ̀, tó mọ gbogbo ẹ̀, time tó yẹ kó kírun wàá kírun, time tó yẹ kó pọlọ́n wàá pọlọ́n. Tí gbogbo ẹ̀ bá dúdú, wàá pè é, he go answer you. Na only God no fit betray you, say he no go answer you, na lie. Na you never call am. And the only thing that distract us from not calling him is the things of this world. And those things of this world, they are vanity again, that if you don't call God with it, it will leave you. Bible wey talk say find kingdom of God first and all its righteousness. Say na at that time he go bless you. You know wetin dey talk now, because if you get money, you no get orientation, ọmọ apá ẹ. Lọ́kọ̀ máa dóyàwó ẹ lẹ́gbẹ̀ẹ́ ni, àwọn boys á dóyàwó ẹ̀, wàá lọ máa jà, wọ́n máa gbé nǹkan lé ẹ, ó ti lọ nìyẹn. Ìyàwó yẹn tó bá yẹ̀ ṣe lọ yẹn, they go knack the woman well well after you are gone. Autopsy inconclusive. Toxicology inconclusive. Wetin you wan do? But with wisdom, you go know say, oh, ah, good for the boys ni o.
Bá ti rí wọn bẹ̀ wá ya, wàá sá lọ.
Now,
Ah, ah. My friend don see woman, see him woman wey dem dey knack him woman like this, wey suppose fight. He say he just take one shirt. He say he take one shirt. He take him passport and him card, him phone.
aw, that shows a lot of restraint.
He said he went far, far.
A lot of restraint.
He ran away.
Hmm.
Na dem dey use their hand, their mouth dey confess shit wey happen. E get evidence. I told him, if you have waited in that situation, that woman will provoke you. She can even trust that person she's sleeping with, and they will kill you. You go die for that place because nobody won't talk am for outside say they sleep with another man's wife. If he get chance to kill you, he go kill you to silence you from disgracing him. So, and that is life, not the way you want do. Káláyé tó dáyé kí property tó wà ní Kéènì tí ń pa Abel.
Mm. Yep. Hmm.
Tó dẹ̀ sí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe sí.
Go.
You understand? So now you go protect yourself. When you see any red flag, don't ignore it. If you ignore it, omo, you go learn new thing new. And if you see say people dey betray you too much, stay on your own, try it alone, do it alone. Some of us are meant to just be alone. Ah, stay alone, do your thing, fight, try it again. Because sometimes God will not bless you because the people that are around you, they are the one that have the key to offering you once they see, say, oh yeah, you don't they come. And many of us are praying to God that God bless me, bless me, bless me. Now still because of the carcass and the French and all of those things around you. Because you trust them. God knows what they say behind you. They have a WhatsApp group in your name. Now, this J for me, let me I know, see people do, they carry phone, plan out. Now, even yesterday, I did hear some people collect 900,000, collect money to do damage to my name. I say, wow. Eh?
You don't know that one now, or that one. No, I think she's released everything before now, so you just release again.
I no, me, I no even, no, me, I'm just, I can't dey look, say, ah, omo.
You released everything. It was all planned. It was all planned because you were trying to speak about something then, and they just came up with that boom, that thing.
Yes, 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 yes.
And that's why when I came into your DM, I was like, only you know. And same thing with Ayat as well. Like they just came for it.
Didi, I was even saying, I was saying to somebody, say, ah, if they want to even say I scam women, nah, you, I don't want to mention all those people. There are some set of women that have been with me since like December 2023, since that time of petition. All of them no fit come out talk say select collect 1 naira from them or anything. No, I no do am. I prefer to do my own thing in my own way. I get shame. You understand? But if me and you dey in love, it's not possible for me to now say, because if I have it, I will give it to you too, without thinking twice. I will put you in a very convenient, in a very special. That is the purpose of being in a relationship with somebody. And all of a sudden, ó ti ń di, ó ti ó lògùn fún mi ni, ó ṣe kinní kan fún mi, mo ní à ẹ́, mo wò pé mi ì lògùn tí má tiẹ̀ wá wá. But in between all of those things, sometimes again, I don't even blame those people. You understand? There are lessons that I have learned from it. I value the lesson past the people wey teach me the lesson. You understand? And those things makes me not to have issues with anybody. But you won't do things to me two times, so you understand? You won't try. It's not possible. And I get accountability in my life. Accountability in my life. Everything I'm saying here now, I'm very happy TikTok will even download everything for me. They will give me life summary of what happened here today, the time where I give submission. That's how accountable I am. The one where I go save for somewhere. She be now me. Gorexi, they think say as they talk, say me I go play am. I go dey fall. I still fit play wetin I play for am. Make everybody even hear am now. Or be Dididro, if you hear that show with what you know today, you go dey angry more that these people did this thing intentionally. Say they mislead Baba Mohbad, no worry. One more more ṣe ni.
Wọ́n mọ̀ mọ̀ ṣe okó wọn lé gbogbo time yẹn, wọ́n dúró bò wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe mistake tí okó bọ̀yàn nímú. But wọ́n ṣe mistake yìí, kọ́ máa ṣe the right justice, kọ́ máa fún Mohbad the right justice, kọ́ máa ṣe petition, kọ́ máa ṣe gbogbo ẹ̀. So why are we fooling ourselves? Who is fooling who? You know? They go talk say Lagos State, Lagos State. There is no one that is above the law. It means something now if you do it the right way. But you know, na only words of advice me I fit talk. Òun náà mo sọ yìí. And when you say it, you say it to the hair. Even if it is, the reason why I'm saying it now is, even if now one person, the Bible says that there is joy in heaven, that one person receive wisdom, one person sees the light from whatsoever content I dey talk at this time. And I'm fine with that. If that is my accomplishment today, so be it. Maybe one man today in house now where they knock him wife. You want they know you see your wife, abi you dey see say he no dey with you again. You can't dey do yourself. Brother, wake up. Make sure say true, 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 she dey do am or no confront am. Immediately you see say they do am, bro, start building a small colo. You know what they call colo? Enough for you to afford yourself a ticket and to live in another place, because person where they knock your wife no look you like something wey suppose they exist. O as they enjoy the toto, now he dey look how he go silent you. As they enjoy the toto, now he dey tell am, tell your wife how he go bring you down. Now as they enjoy the toto, and your wife self, as they give your wife the oku well well, now in your wife self go dey tell am say, ah, my husband get 3 plots for Elepe. My husband gets, he even they abuse me today. From there, people that know what they are looking for, which is money, wealth, to give themselves power, to enrich themselves out of your own downfall, they will penetrate you. Somebody that wants to steal 1 million naira from you, in order for him to be able to steal that 1 million successfully, if somebody tell him to bring 100,000 out of it, I'm sorry, bro, that 1 million, ó ti lọ. Abi did you don't understand what I dey talk?
Of course, I'm feeling you.
They will carry the money, they go share am for your back, they go pour the thing where they go pour, you are gone. But you will be waiting for loyalty. Loyalty from where? Even Judas is not loyal to Jesus Christ. Who are you? Who the fuck are you? Anybody where they see you with your wife every day, they think they see you the same way you they see your wife. The woman fit be your own as it be your own. That is the fact. So in the process of protecting your life, close your door, lock the door. Once you see that the door starts to open without your consent, bro, wake up. Wake up. Nobody go fight for justice for you again. If anybody won't buy your husband now, you go go them tell me platform. They go cover am for am. You understand? At a price. They've seen it happen in Mohbad case. Nothing, nothing. Where you want to do. Ẹ máa kékú ni. And that is shit. But that is where we are. Nigeria. That is Nigeria for you. If you not dey very careful, wọ́n máa fẹ́ ṣe àtẹ̀gùn ni. Kí ló fẹ́ ṣe? Ta ló mọ̀? Ìwé TikTok yìí náà sọ pé who we know. You know, say me who we know. Nothing where you don't they want do. You know, and it's crazy. Because this fight wey we they fight in our own 30s, all these baba in their 40s, they are moving close to automated. Your wife go kill you at 50. Táwọn ọmọ yẹn bá ti di 20 báyìí tó di pé àwọn ọmọ yẹn ti ń kúrò, tó ti ń fẹ́ ọkọ, tó ti ń marry, bro, you are gone. O ti ń lọ nìyẹn, o ti ń pẹ́lẹ̀ náà, ṣo fẹ́ o ò lè dóyàwó ẹ̀ ló mọ́, jẹ́ káwọn ọmọ oró, jẹ́ káwọn ọmọ líle kọ̀ mọ̀ pé money dey, say if you die, insurance dey, all of those things. They will plan with your woman. Autopsy inconclusive, toxicology inconclusive. Before you go know, they go talk say all the property dey the children. Ṣé family want to follow children fight? Many, many young boys now get BTC left and right. Money dey.
Blord na small boy, small last born to us. Òun náà níye owó tó wà lọ́wọ́ ẹ̀ tó fi ń ṣe gbogbo all these things tó ń ṣe. You understand? But in between, we live in a country wey be say na money, everybody get price. If you reach immigration like this, if you no wan make dem stamp rubbish for your passport, put money. They go tell you. If the money remain ₦1, they go tell you. They no even come get him anymore. Imagine we are hearing say they give police wine. They give police 100,000 to destroy J4M, to keep quiet in embalmment case. If I'm telling you, if they investigate that embalmment case, no be where we go dey. Baba no get power over the persecution of the criminals that embalm Mohbad. You no get power. But look at it. Maybe na even from Baba, all those manipulators collect the money sef. Owó tó dá sínú account bàbá yẹn ló tún fi ṣàbù lálejò tó fi dá case mọ̀rù mọ́ bàbá yẹn. Because these people don't want that man to be rich. They don't want him to get justice for his son. When Mommy Ajoke was saying that gbogbo nǹkan tí Yomi ṣe, I understand her. No be by say you apply to court, no be by say you do kinní kan. Àwọn tó fẹ́ ṣèkà fún yàn gan máa ṣe, wọ́n máa fún ẹ gbogbo fíìmù yẹn. But in between am, ṣé wọ́n get kinní yẹn? Ṣé wọ́n follow gbogbo nǹkan tó yẹ kó fi make it the right way tó máa fi get ẹ̀? Ọlọ́pàá máa arrest ẹ tó èèyàn cheat ẹ, ọlọ́pàá máa arrest ẹ now. But tó bá ti fún wọn ní owó tó ju titi ẹ lọ, wọ́n máa gbàgbé ẹ ní, wọ́n máa fi ẹsẹ̀ gbẹ kan, wà kọ́ máa dààmú kiri ni. Owó ti sọ, ìwọ́n fẹnu sọ nǹkan tó ti fowó sọ. All station settle, na settlement, na money. And we are hearing left and right say Mohbad, kó tó kú, Mohbad ní at least ₦5 billion available balance. Ó ti already ní, ó ti di billionaire, ó ti ní up to $500,000 tóun náà ti ń wora ẹ̀. Téèyàn bá fi lè withdraw $75,000 nínú legit one legit. Ah, I talked about Mohbad's wealth in December 2023, calling the EFCC to follow him, follow that wealth. If you follow Mohbad's money, you will find the killers. I went straight. Now me go meet Okiki Osun. I swear to God, say, please delete this video, delete this one. Eléyìí yóò make sense at this time. Because wọ́n ti ń sọ pé torí owó Mohbad gbogbo wa ṣe ń jáde. Na me go meet Okiki Osun December 2023, say delete this one. Ah, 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 no block this one, delete am. Say this thing that I said here, make dem no go dey look for where I get evidence. But now because I'm rating Mohbad, I was rating Mohbad with the ones that are still alive. Asake na BB for place where Mohbad dey at that time. I know wetin I dey talk. Mohbad tó wá lọ jẹ́ ẹni tó tún wá lọ ṣe owó tó wá hustle, òun náà hustle. Na hustle boy, ó hustle, ó ní daddy ọmọ pastor ti wọnú ayé o. I don dey do yahoo. He talk am, he no hide am. Nobody is asking say gbogbo owó yahoo ẹ̀dá for ìgbà tó kú. Dem no even fit buy him a 6 feet casket. Wọ́n wúrun sínú ẹ̀ ní. All of them were interested in the money. Àwọn yẹn náà, ibi táwọn yẹn náà dàgbé, they are giving Baba Mohbad, say make e 2 million for what? Why are you giving him 2 million? That is disrespect. Ah ah, nǹkan ṣe ọ̀rẹ́ ẹ̀, ó ṣe aláìsí lójijì, ẹ mọ nǹkan tó pa, ẹ wá rí bàbá ẹ, ẹ wá fún bàbá ẹ 2 million. 2 million, which means that you instructed the man to go and bury. 2 million for what? Is it from Mohbad's money or from where? Ibo lẹ ṣe sí? Ṣé Mohbad jẹ̀ṣẹ̀ kó tó kú ni tẹ́ ẹ bet lé lórí? But gbogbo àgbáyé dákẹ́, everybody kept quiet because 2 million looks like a big money to the suffering public. Kudos to Tinubu. Mohbad dẹ̀ ṣe show ní weekend mọ́jú show lọ ti sọ pé ó lọ jà àbí nǹkan kan with different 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 narrative. Ah, we thank God for Very Dark Man tí wọ́n gbé bọ̀bọ̀ yẹn tó release WhatsApp group yẹn, ẹlòmíì ṣe máa ṣe bí olórí burúkú sẹ́ẹ̀ máa ṣépè fún bàbá Mohbad left and right. Narrative dey fly as they dey abuse baba physically. Àwọn tó wà planted nínú life ẹ̀ làwọn tó wà social media ń bú bàbá yẹn.
Làwọn tó tún wà nínú WhatsApp group náà tún sọ that bastard father conveniently. Ẹ̀dẹ̀ pera yín lábíamọ tó ní bàbá, ẹ̀dẹ̀ kúnlẹ̀ fún bàbá títí yín náà, ẹ̀yin náà dẹ̀ pray pé káwọn òbí yín kó jèrè yín, but all of a sudden bàbá ò lè jèrè ọmọ ẹ̀ mọ́. Ẹ believe pé ẹ̀yin lè pín sọ́wọ́. Ó wá di narratives of blogger. Blogger tó bá mọ narrative give out to. All of them have been put to shame. We can see all of them, but it's crazy because no one is petitioning them. No one is asking Daddy Freeze to come and substantiate things that happen on his platform. No one is asking, or even Naira Marley. Naira Marley don knack Toto now. Ah, he don look say this ones say na lawless country be Nigeria o. Come and lọ fi ṣèkà sí òun, because àwọn tó ti ń message Zinoleesky pé kó kúrò lẹ́yìn Naira Marley, tí Naira Marley ò dẹ̀ mọ who is who, kó mọ̀, òun kò mọ̀. Sam Larry lẹ́mọ pẹ́típẹ́kípẹ́kí, wọ́n pariwo ìyẹn náà ní witness òun ní Zlatan. Zlatan ní tóun bá sọ̀rọ̀, òun máa pẹ̀jẹ̀ lẹ́nu. Sẹ̀lẹ́dẹ̀ ni a ti ń sọ̀rọ̀ láti bíi 4 years, á pẹ̀jẹ̀ lẹ́nu. Ṣé kò ń ṣe ọ̀rọ̀ tó bu sósíyàn buyọ̀ sí ni? And they all are claiming that they are looking for justice, justice for their friend. VDM tún jáde, ó tún bọ́ sínú street. He asked that you and your friend, you went out and you took a step forward, then you looked back. They are calling your friend a thief, a thief, putting tire for his neck. The only thing you need to say is, "Ah, he's my friend. He's not the thief. He's not a thief. We just came in now. We just came out now. I'm working with him." Just to use mouth to remove your friend. You talk say you no want talk. Say your mommy. And even the whole street, na Zlatan, even the whole street was like, "Ah, that my friend." VDM now said to them that if not for where he come from, say they go kill that brother, they go kill that your brother. To the extent of say Mohbad is gone, Mohbad don go because you betrayed him. Person wey don die already, ó ti lakú lọ already, kò sòótọ́, kó dẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ justice, ó dẹ̀ dákẹ́. You understand? Because they've accepted a naira over the value of Mohbad from Mohbad's enemy. Look at them. Did they not move on? Now the question to the whole world is, do you think Mama Mohbad, Baba Mohbad, Adura are doing whatsoever they are doing like this because they are greedy? The question is, greedy for what? Kí ló tiẹ̀ mọ̀ pọ́ bọ̀bọ̀ yẹn ní tó fẹ́ greedy of? Mama Mohbad has been manipulated. Àtìgbà tó ti jáde tó parí abáyọ wá náírà o. Normally yẹ kí Naira Marley tì mọ́lé kó sọ nǹkan tí náírà ṣe. Normally in the same country, because you diverted our attention. Narrative dẹ̀ ni Mama Mohbad ò mọ gbogbo àwọn story yẹn. Wọ́n fún wọn ní narrative ni from the WhatsApp group. Àwọn tó fẹ́ gba àwọn 419, àwọn tó fẹ́ 419, tó fẹ́ gba gbogbo property Mohbad, tó fẹ́ gba gbogbo owó ẹ̀, wọ́n fún wọn narrative. They carry narrative give them in the name of "We go help you," but nǹkan tẹ́ máa sọ nìyí, ẹ má worry, ẹ má worry. Bàbá yẹn náà lòun òun gbọ́ tán sọ fóun pé nǹkan tó wà nílẹ̀ tó pín. How you go dey tell me say nǹkan tó wà nílẹ̀ tó pín lórí ikú ọmọ mi? Àbí are you okay? Na you be the first suspect be that now. Ah, na you be the first suspect. I put you inside, go and explain wetin dey sup. But àwọn gbọ̀rọ̀ mi dẹlẹ́rù, ó di tán record bàbá, ó di tán ṣígó fraud me. Ẹ ṣí ẹ sọ fún yàn pé kó dáwó fún yàn, torí pé ẹ mọ̀ pé tówó yẹn bá ti lè wọ ọwọ́ ẹ̀, tí ó bá ti fi ṣe nǹkan tó yẹ kó ṣe, tẹ́ ẹ mọ̀ pé kò ní lè ṣe, pẹ̀lú advice tẹ́ ẹ̀ ń fún, tẹ́ ẹ mọ̀ pé failure ni, ẹ mọ̀ pé yes, ẹ máa fi kíní yẹn fi bully ẹ̀ lẹ́yìn tí bàbá yẹn dẹ̀ ti rá láàánú. The Baba Mohbad met a billionaire called Brekete. I have a evidence of where Brekete is telling Baba that you are a Brekete family member now. You no be even normal member. You no be even normal member for Brekete. You are a pre member. If anything is happening here, anytime we see you here, you are welcome. Baba Mohbad got the best hospitality from Brekete.
But look at the way they manipulated the man. Bàbá mọ̀ pé lóòótọ́ àwọn fẹ́ ṣe DNA, àwọn fẹ́ DNA yẹn, wọ́n wá fi DNA fi tán bàbá pé ah, ó ti gbà pé òun máa gba kọ́tọ̀dá o, ó yá, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n wá lọ sékòó. Ìgbà tó yẹ kí bàbá yẹn jẹ́ kí Brekete make Brekete do. Brekete was supposed to handle everything about Mohbad, including phone forensic. He said everything with the minister of commissioner of information, invited the IG, police PRO to the studio. He invited the president of DNA centers, DNA laboratory, forensic laboratory, invited all of them to the studio. Ọjọ́ kejì lọ gbé bàbá yẹn kúrò ńbẹ̀. Bàbá yẹn ò ní opportunity láti rí anything tó ṣẹlẹ̀. Àwa dẹ̀ nìyí, àwa online. We were online screaming, Didi Drew is alive, Ayat is alive, all of us are, Lenchi is here, Binti is there. I was screaming. Àtàwọn tó bí ìwà náà tó pọ̀. I was screaming, say, ah, let Baba go back to, because we were paying attention to what was happening in that place. We are not there, but I know that Brekete no dey do any underground thing. Tó ṣe ti Brekete náà di underground nìyẹn pé Brekete too dey o, is in charge, is in the case fully. Is in the case fully. Is in the kini kan, Brekete is involved. He said we should do the civil case. He will do the. Bàtà tún pariwo pé ẹ okay, àwọn Prime Boy àti Spending, they've been released from jail. Àwọn gan ni wọ́n ní criminal ni wọ́n. Can you let this suspect and Spending, can you let these guys go to Brekete? Ọmọ, kò sí nǹkan tí public yóò rò tó fi mi life mi ṣe. Àwọn tó ṣépè fún mi ṣépè fún mi, àwọn tó drag mi drag mi. At the end of the day, where are they today? Where are they today? The light, iná tó yẹ kó ti tàn gbà yẹn ká gbogbo wa fi wá justice yẹn níbẹ̀ yẹn gangan, ibi tí ò lé yẹn. Ah ah, Brekete was even playing Team Wunmi. Tó bá tẹ̀yìn people ìbálẹ̀ fún Brekete ní show Team Wunmi that is dragging him, why can't you give him the words of Wunmi, the words of Adura, the words of Darosha, evidence of all of those things? But they even went to use Brekete to do fracas. Kudos to Gurexi. Kudos to Gurexi. But today, they are asking him, what happened? Why did you remove Baba? Why did you guys come to the public to ask for GoFundMe? I cannot talk about that one. If you ask me, did I come out and ask for any GoFundMe? Did I advertise it in my platform? That I'm like, what the fuck? Pé kọ́ lọ́ọ́ má yẹ kíyàn má mọ̀ rẹ̀ wèrè, kíyàn mú ọ̀tá èèyàn, kíyàn mú lọ́rẹ̀ẹ́, kíyàn ò lè ṣe nǹkan kan successfully. Wọ́n á máa bẹ́ advertise irọ́, fi irọ́ máa gbé ẹ. And they used their closeness to Baba to make sure that nothing, nothing, nothing happened. To the point jẹ́ pé àwọn tó pa Mohbad gan kan wọ́n balẹ̀ gan jà wá tá à ń fight kìíní lọ. Ọkàn wọn balẹ̀, wọ́n kàn wò wá bí ọ̀dẹ̀ ni. Because at the end of the day, tẹ́nìkan bá sọ pé Gurexi gbà yẹn, when I was talking about Brekete Gaza, I opened an account saying a gang led by Lagata. Gbà tó tún yá, mo tún change ẹ̀ sí Brekete gang led by Brekete Gaza. I saw all of the game. I see everything. That time, people wey dey near me sef sit down dey do, ah, accountability ni o, you are saying the truth. I will come and gift you on your platform. I say I no wan make anybody dey gift me on my platform. You go no fit dey relationship with me, dey tell me say you wan come dey, you wan make everybody, because I'm trying to understand. Àgbàlagbà lẹ́yìn people yìí, ẹ tiẹ̀ ní sùúrù gan. But all of a sudden at that time, 24/7 náà online la máa wà. Wọ́n wá sọ̀yàn di ẹni tí ò tiẹ̀ ní aláàánú kankan.
I know, because they were already saying it that, oh, so those guys were telling the truth. So òótọ́ làwọn boys yẹn sọ, òótọ́ ni wọ́n sọ, òótọ́ ni wọ́n sọ, òótọ́ ni wọ́n sọ. And all of a sudden, boom, Sele did this. And I went in there and I was like, it's the woman that will suffer all this dragging, oh, it's the woman that will do this, suffer this dragging. But I knew it was all planned anyway, so.
Didi, do you remember this word? The guy that started all that drama, he said it that Ah, ìwọ ò wà accountable, ò wà kíní kan, wọ́n tó máa ń pariwo accountability. So you have been doing romance scam with a woman. I look myself say, eh? Say you've been doing romance scam with kíní kan woman, kíní kan, you are using to threaten them.
And when I came this morning, I asked Selena,
No, Didi, wait, Didi, wait. I want to remind you of one thing that he said.
I know, I know now.
I want to remind you of one word.
Okay, go on.
There's one word that was used at that time. So you are, kini say, now you suppose stand under your accountability, make you dey shine. He said it to me, and I'm like, wow. For real? So you saw this? Eh? And the Lord said to me, just leave them. Take it as a matter of Job.
I heard
But today, nko, I saw them dragging themselves. I even see one get fake accounts, they drag. I just they laugh. I just they laugh. You know, concern me. Ó ti lọ, ó ti lọ. Now me be Oriyomi. If you remember me changing my name to Oriyomi, Oriyomi, because these people, they could have used all those things to bring somebody down, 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 down.
it was all pre-planned now. Actually, it was just, I mean, this early morning that I woke up like 5 a.m. that I joined this life, and I was like, ah, what nonsense is this one self? And what triggered me, because I kept quiet myself, because I was even saying to her, yes, like, ah, all this thing happened to you guys, you kept quiet. And I realized that, oh, me too, I've been keeping quiet. But yesterday night, stroke this morning, when some Iyaoba was on the platform, and then somebody was now saying, okay, and she just said, oh, you people, you left this lady when she had issues, and now you've just come back waltzing as if nothing's happened. So I just said, oh, I mean, so the next thing the guy was now like, oh, don't say that. That's very rude. That's not a nice thing to say. Apologize to them. And I'm thinking, how can you be saying something is not nice thing to say? Or he used one particular word, Sha, that, oh, that's not a nice thing to say to people. So I was just like, it just came for me. So me, I was just like, ah, no, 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 no. This same person was the one that gave this thing to Binti to do. I am now saying somebody should apologize for something small. And me and Lenchi be dragged for almost 2 years based on lies. So
The fact is, they just, this matters that is happening now. The reason why even me, I just kept quiet and looking.
dragged by the same person that dragged you, dragged by the same person that dragged Ayatu.
Yes, yes, yes.
So I knew like they're just paying him peanuts. But me, since then, I mean, since the dragging started, I always just go to the top, top, top people. And that's why when I come for Lagata, people start, what's going on, what's going on? I knew
But Didi Drew, me, I didn't have any issues with. My type of profession does not allow me to have issues with people and put them for mind. You understand? When I saw all of these things happening, no be say me sef no fit open platform, come dey drag Lagata. Number one, I look at it, say Gorexi is still next to Baba. Dragging Lagata is just like fighting a blind battle. There's nothing to fight. Just leave it. That one one side. I look at it again that is it all of these people?
Where do I sit?
Go up there.
Didn't there used to be benches over there?
Yeah, so you can walk around that big calling sign, and then there's a door you can go get some AC.
Uh-huh. Oh, okay, cool.
I looked at it that I could have come out and say, okay, oh yeah, let me be dragging Lagata, let me be joining the public to be, yeah, there's evidence now, there's all of these things now. But I pass those level, I pass revenge. You understand? Revenge is of God. Now God will put, he will plant a army that will do even more than what you won't do in your own revenge. They will do it. It will happen. And I'm looking. I'm just keeping quiet. In fact, I don't even want to make anybody mention my name. Not until yesterday, where Bella go they provoke. What's the name? Then yesterday I discovered that they've been talking about me. They don't know how they are going to bring my matter into their film. Hence, they went to do whatsoever happened. Because I look at the viewers in that one's platform too yesterday. I even saw that Mickey, that one they write rubbish on comment. I'm just laughing that these people, you know, you understand?
someone with a mental health issue.
I just look at like, wow, this, I just laugh. Now my own matter, go, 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 go.
Na him dem dey talk. Why are you not playing? This lady said that it's only Sele she has done camera down with. You know clearly that she never show you any evidence. Now because he dey toast, she's toasting the focus. He dey toast the guy, they try to impress. I have a good personality. At that time, she had to use my name the same way she used my name for Lagata. Say na me she dey date. Did you know wetin I dey talk now? You understand? He used my name to push that one too away. But I did not come out to say, ah, no, I'm not dating you. I'm not this. I'm not close. Am I supposed to say I'm dating somebody that I only talked to for 2 weeks? That the first 3 days, the person don already dey tell me, say, Lagata this, Lagata that. And the father, you are telling me Lagata this, Lagata that. I turn my back. I don't want to be in middle of those things. But all of a sudden, she won't use my name, come shine for focus. She said, now only me she do camera down with. But there is all these other people that you are dragging. So how do I want to stress myself and say I want to explain? I don't have to explain. Let them do whatsoever they want to do. She said, no, me, oh, I never betray him. I laugh because I still dragged her the last time they were dragging her. There was no anything. No, I no talk about anybody bad. I no say make them destroy justice. I no talk anything. If I was talking to the lady, I was talking to her in the sense that she wanted something to happen between me. I say, if God answer the prayer between me and you, where all these things wey me I see, wey make me shift. Why? I go knock you now. Ah, why I no go knock you? I no be, you be single lady now. You like me? Why? Oh yeah. But all of a sudden, I don't know say the person where they follow the talk and they record am. Just like talking to a girl for the streets, the girl they record you, won't go carry your lines. But na normal thing. I was even laughing. Even the focus, he said that, responsible and a respected guy. I respect him. He's a good guy. Ẹ lè bá wa ń di ìbàjẹ́. Ah, tọrọ owó. Even though they said that Sele is collecting money from women, bring the DM come out. Make two women or three women come out for J for him. Talk say, oh yeah, Sele o. They even know my face. They even know me. I'm a private of my
That's what I said. I said that's a relationship. So how can they bring that up as content? And people were lapping it up. Like, and I said to them, this is like people can see through this. Anyone with emotional intelligence can see through this.
3.3 million.
It's like, okay, two people dating. You know? They drag me, oh.
3.3 million.
They drag me, oh.
I know.
But me, I no send anyway. Me, I no send, oh. Me, I no send. I no send anybody.
I know.
They drag me, but I mean, even the person that dragged me now, if I see her now, I'll say hello, how are you to her. I don't hold grudge. I don't keep grudges, you know. No, I don't they keep grudges. You know. No, like we said, because I think that day, because she just came for me, and I was wondering what's going on, what happened, what happened. So me, I just gave it to her back straight away. So when I saw she now wrote somewhere that, oh, I'm always tagging you and greeting you, you don't reply me. My heart just melted. I was like, oh my God, I'm so sorry. Like that has flagged me so much that I can't even, I mean, no one can quote me and I can't quote anyone. So I was still trying to explain myself. And then some woman just went up, like the one that's always barking like an animal, some chem cat, whatever. Oh, da, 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 you this, da, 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 da. They just started dragging me. So I don't know why I couldn't go up that day. So I just left the place. And all I said before I left, I said it on the platform there. And I said to her, that your mama will come visit you, now your coffin she can't carry. Or maybe now your coffin she can't identify. I don't even know what I said. I was just vexed and upset. And I left. This same guy was the one that called me like 3-4 weeks later. Oh, please, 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 oh, please, oh, Lagbaja is sick. Oh. So I said, okay, me, my way, okay, I'm not fighting anyone anymore. You know, so I don't fight anyone anymore.
Ah, Didi, you know me at that time, I just looked at it that no one is perfect. And I said, oh yeah, it's fine. Thank you, God. Because I looked at the people that came after me. I don't know them from anywhere. There's no any
And then see after now, when they
thing.
maybe they were just doing their, I don't know, remnants, whatever. Then there was one live and it was there saying to, like, they called that, you know, that Mosun that used to do the adult class with you. So they were just there and they were telling her, I don't send anybody, Papa.
I want to mention any name. Oh.
Oh. So I just said to them, so I mean, so they were saying that, oh, and the next thing he just said, oh, do you know that Didi took Isabella to Karima's platform? Eh? I was like, now, wow, people can lie. Me, but me, I just went, I said, Binti, please.
Yeah, I always respect myself, and I mean, respect is reciprocal. Please, if I hear my name from anyone's mouth, I'm gonna drag. I don't care. I'm gonna drag anyone. So I go and set that record straight. That did people not see?
I just removed myself.
Did people not see who took it? Who took her there? He was the one that took her there. Why would you say, "Oh, I did"? And then the one that paid me as well was when they now said, and by that time I'd already blocked him because he was saying, "Oh, Lagata is better than Sele." I hate lies. Ah, my spirit hates lies. So I just sham block. So I think that's why he started dragging me. But I don't say anyone, Papa, like I said. So they now said, "Oh, wait now, wait."
Didi, you know, even that time, I was not talking to you because I don't want to confuse you at all.
They did one. Wait now, they did one like no, me, I see me, I didn't even know. I mean, I just let everything, like, let the breeze blow and settle everything. But when I now heard again that, like, maybe like a few weeks later, like on the same live, and they were just gisting and mommy, that Mosun, she was like, well, you people, you're telling me Ayat has been horrible to me, that Ayat has done bad to me. I haven't said anything. And I work with evidence. I don't just go on things blindly. So the next thing, he just chipped in. Oh, he told me he wants to sleep with you or he wants to sleep with you or something. So I was like, uh oh. And the next thing, everybody just started coming for Ayat. Even she spoke for about 3, 4 hours. And I was there thinking, well, you just said you only do things based on evidence. They've given you zero evidence and you're dragging Ayat. Come on, man. I was just so disgusted. Like, how can people be like this? You know? Mm.
No, even Ayat knows that I'm really not like, now him really, really like let me go a day out there. That's the fact. Because I do not relate with people because I know some people, their mentality, their orientation, they are involved in something that controls them. So coming into their life is going to be a very hard thing. Or it will be like, Òkùnkùn àti ìmọ́lẹ̀. Say, these people normally a woman ṣe dúdú. If you carry your own white, come. It's either you get irritated by them. So I'm always very distant. I'm on my own. My assignment is different. It doesn't give me a chance to say I want to do all those, maybe meet somebody. No, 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 no. Because I know even they wear shoe. I know they wear. Na sutana I go wear. I know they wear. I know get size of butter. And you can't invite me to crazy places with all those characteristics. We be saying
The good thing for me is like, you know me, I don't see, like, without my glasses, I don't really see well. So when I'm on the phone on TikTok, I rarely see a lot of people. So I don't even look at their profile or what's there. So all I knew was like, okay, the box was full, but I didn't know who was there. So that's just the only thing that, like, that's like the only thing that I will say, okay, ah, you people, you are lucky, sha.
and the voice.
Say, I don't see you well, well, because otherwise they would don't collect, but I know they see that much. So,
No, but you know me, even me, I did not really put any strength. I didn't say anything to anyone at that time. I only like see everything play out.
mm,
They did shows, they did everything. I looked at that, okay, what else?
mm,
Sele has been brought down. I can't talk about accountability anymore. Because once I see that time, comment section, once I come to platform and say accountability was very important at that time because we were asking them how did they spend the money.
mm.
Odumosu, come and tell us.
Of course.
You understand? They are not, once I ask those questions, they will say, ah, go and do accountability for the woman that you scam. Go and do accountability. Go and release her. One is also stay wicked. Very, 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 very stupid bully guy. Bully me. Ah, they will come to my platform again. They will look at people on my platform, give them in gifts that they have. They will start mentioning their name. Sele is doing, and I'm like, these people are, you know.
That one they said he needed help. Oh. I don't know him from Adamo. And I said, okay, fine. How much? And I sent the money. So you imagine like him now going around saying, oh, I gave him money to drag Lagata? And I'm thinking, well, you can say whatever you want to say. If you don't know who you're talking to. Some people they need calabash to do things. Some of us don't need calabash. All we have to do is open our mouth and that's it. And that's it. But so that's why I tend to look at a lot of people. And then people are now telling me like I should ignore him. That that time he approached many people for help. That same period.
Yet you now saying the one I gave you to drag Lagata. And this same person was in my DM saying to me, oh, is there any read? Like, I should give him a read. Like, oh, okay. I think the first thing he said was like, he said, oh, why do you like Ayat so much? Why don't you drag him? Like, and I said, the way you see things is different from the way I see things, you know. That the fact that people came out and said this and that and that, I know what happened, you know. So I said to him, you know, like, whatever I do should not influence what you do. Whatever anyone does should not influence you. You should be your own individual, you know, independent person. And that's the advice I gave him. He came to me like a few weeks later again. Okay, give me one reason to drag Lagata. I said, again, like I said the last time, because some people are doing something doesn't mean you have to do it. Somebody may be horrible to someone. You know, stand on your own two feet. Do your own thing. You don't need to do tag along, you know, and gang fight and all those things. I don't believe in it, you know. Everybody's free to go where they want to go and all that.
I
I'm now saying, oh, me, I gave him money to drag. I say, oh, okay, now, no wahala. I just sent it to one or two people to say, okay, look at our chats. Where did you see me say you should? People, they were shocked. They were shocked that how could they do this? I said, well, I hand him over to God, you know. I hand him to God, just like this one.
When he was coming out and saying that you gave him this money, this amount of money, I was like, why is Didi Drew not giving me all of this money? Why? Yeah, I offend this woman. Why is she not giving me? Is it because I'm trying to understand? Say, is there something? But again, I just laughed that Israel, you were not demanding, you were not asking anybody. People were offering to give you.
Thank you.
I remember people were sending me message to say, send your account.
Thank you.
I said no. I said no. But the person that is close to you, that is with you all the time, there's no how now. She been a later they talk saying a gift. You understand? But my name was tarnished because they gave me money. They claimed that, yeah, now I use collect the money. They said a lot of things, but later, the most important thing of it is that they came out to say, nah, gift. And it's fine. I no drag the woman.
It got to a stage.
You remember, I no even drag the woman.
It got to a stage. It got to a stage, Binti was feeling like maybe the person is right. That, oh, every time they give him money to drag, they give him money to drag. It was almost sitting on my head. I was like, okay, you know what? Reluctantly, I'll send something to you. So I just sent him some things. They were almost crying. They were almost in tears. And it's been out there spoiling you, and you've kept quiet. I said, please, let me keep quiet. And when he came out again recently, only for me to hear that, oh, when he lost his job, I made him say that. And I have voice notes, you know, of him. And even the person was like, I don't want my husband to divorce me. Oh, I shouldn't be calling you. I'm sorry, my husband did this. And you are now out there saying, I made you say that. It never happened. Imagine if I put all those things out. What would happen to those people's homes?
No, people have been looking at us like the same people, like the same thing. Even now, some people still believe that we are the same thing. We were a crowd at that time. The good ones, they chose their path. The bad ones, they have their own orientation, one way or the other. Is it not the same person? The time he was dragging me, even though he carry receipt can't give me. Say, Sele, I gave this guy money. I haven't given you money before. He asked me for money for concerts. This one, this one. Did you see me open a show? No.
I know, I know, I know, I know, I know, I knew about all that.
The Bible that I read, the religion,
Yeah, you could have showed those things, but you just, I know, I know, I know.
I could have come out and start dragging as well, you know. But I just like, I try to control the situation.
You know, like you said before, like, oh, some fights you leave to God, you leave some fight to God.
Yeah, yes.
And I think I was doing the same thing as well, because I know Timba Lanu Lasomba, people always oh, don't, even if I'm talking to people normal, normal, and I say something, they'll be like, oh yeah, take it back. Please, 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 please. You see that way you just dropped? Oh yeah, swallow it back and reverse it straight away. Reverse it straight away. You know? So that's why I'm always like very, very, very cautious. And when I didn't know anything. Even now, I don't really know a lot of things, but
I tried it. It worked. I've tried it like several times and it's worked. And I'm like, oh my God. So me, I'm always like, my mouth is always sealed now. So even when someone is coming for me, cursing me and stuff, I'll just hold my mouth because I don't want to say something. Like I said, we don't use calabash. We don't have any calabash or anything. Within 1 week, innit? Within 1 week, it go happen. So I just always, that's why I'm always like, let me just keep to myself because I know like I'm friendly and all that, but I have a kind of short fuse. And if you say something, I'll say it back. So that's why I mean, I'm like, let me just stay in it.
The only thing I saw there is that the only reason why me and Lagata, our chat did not even last for maybe 1 week or 2 weeks, and many, many other people is immediately I chat with you. If I say something to you today, by tomorrow, I try my best to ask you about that and I tell you, I told you today. And if you tell me something different, that I'm very sorry, I will record you to argue with me next tomorrow when I tell you that this is what we said tomorrow. I want to have my ways of telling you because if I don't have my evidence, you will make me look stupid. I don't want, especially important things, this thing can tarnish my image. I have to put you in recording. And if you have a genuine intention, if what you want to do with me is good, because it's good thing I want to, you should not have any issues with me keeping record. I've been a secretary, so I love accountability. I love keeping sticky notes. I do all those things. I put things together. When I get into trouble, I try to look back. I write things down. So when I did all those things, my own forensic analysis, I just laugh. I was able to know the moles. I was able to know people who are not thinking. You know, when you are in a journey, you are thinking this way, which is the right way, no motive other than getting that problem solved. And some people are around you that are supposed to be thinking the same way you are thinking. If they are not thinking that way, giving you excuses, making you feel scared, discouraging you, you know they are red flags. You see it already. You can see them as the fears. You understand? And that time after what happened in December 24, 2023 on my platform when I was sleeping, that we woke up to a petition, Sahara, this and that. I saw the people that did all those things. I have the recording of when they were planning to do it, not knowing it was going to be me that they are going to do it to. The four, I was the first, we were the first person to be on the change.org petition. And I went to his platform that day when I shot Listica. I didn't know the reason why I recorded it. I didn't know the reason why I recorded it. They were not normal show. It was not like anything. But look at it tomorrow. If police arrest me today, I will bring my point out of all of those evidence because they are powerful. You must tell me the motive of those actions because those actions destroyed justice for me.
You need to bring them all out again. Yeah, you need to bring them all out again. I think Aduke got one as well. You need to bring them again.
Everything is there. Everything is out there. It's just that we need to talk about it. But you know, talking about it is not like acting on it. Just like I said, we want to open the door of justice. There are some set of people who are fixed in making sure that that door never opens. And for you to open it, once you discover them, if God gives you the chance to discover that they are the one, remove them. Because if you don't remove them, they will remove you. It's either one of it. It's either you do it or they. And I'm not doing anything on my strength. One way or the other, J4M, it has affected me one way or the other because it exposed me to all of these dusty people that are just come into your life, envious, jealousy, and all of these things. People who don't know you, they plan, they love themselves, they lie, they did everything like just to make you, put you in a saga or just to be controversial so that they can have reasons and to blackmail you because they know you don't have like noise. All of all those things happened. You get, and in between it, I try to bring my senses back and let God guide my wisdom to handle that situation, because at that time everybody just believe whatsoever they want to believe.
Nobody is remembering looking at my, because I don't understand when that somebody that is older than me, like 10 years, is telling me that me, I mumu them, me, I this, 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 them. I look at myself that I've dated, matured, that yeah, we had our sweet time. What's up? Which one be this one? All of a sudden, this and that, everything lies around. It's just those things. But all of a sudden, I could see that the information that was extracted from that process was used to blackmail me. All of a sudden, the whole world knows say my name na Israel Ayotunde Ogunfuye. Nobody did. I never told anybody my name. But all of a sudden now, I saw on a this, I saw that. Paparano was dragging me with telling me dirty, dirty, all of those things. And the Spirit of God said to me, shh, keep quiet. Everything gets expiry dates. Everything gets expiry dates. Kudos to VDM. I first released those voice recordings from a screenshot of Temi platform where they were giving kudos to, what was his name? King White was saying kudos to Lagata for doing a great job. I asked myself, which job did this movement? I'm not stupid now. If I see shit, I know say na shit. Which job was happening? Abi, they don't collect justice for Mohbad. Maybe na yesterday we hear say na them. Say me they give them. Dákẹ́ máa sọ̀rọ̀. Adébímpé, my work now, I be preacher man. So you pick your own from it. So all of a sudden, I'm just like, all this information out there, this now you don't turn to, at least now, if your enemy won't petition you, your enemy get the real name. They can use my real name to search my family member. Are you ready to involve your family in this dirty fight? My friends left and right, their life is at risk. Even if you protect yourself, o ò lè pa àwọn ọmọ ẹ̀ wọ̀, o ò lè kó gbogbo wọn wọ̀, inú ayé gbogbo wa wà. They are the other side of the world, I'm at this side of the world. I don't want anyone to, because of me, try to harm them. And I had to just continue looking at them. It's fine, they've done their own. I could have said that, okay, I didn't share this thing with this one. Maybe now somebody come out talk, say, you see my own note. A old man, grown up man, they talk, say, he see my note, and he's saying it, and he's thinking I'm going to feel intimidated. Use and work now. One way or the other, and I was just like, so people, they do all of these things. Later, I hear saying a fracas. I say, oh, wow. Eh? In between, what can you do? This is real life. The thing you can do, just like Adebimpe, the reason to if you call me your is because èmi fúnra mi ò jẹ́ kó rí mi kó wọnú ẹ̀. Tó bá yẹ kí èmi náà ní kí n torí bọ ni, kí n máa ṣagídí, kí n máa ṣe kinní kan, kí n máa prove points. People will ridicule me. Even then, people still ridicule me. I could just see comment section. People who, one way or the other, they have accepted the facts. They've used them in gang fights. They have favorites. They have their favorites, and so on and so forth. They chose their sides. People came to my DM. People come to comment section, abuse, shake me, talk any kind thing. People where you no do business with before. People wey no give you 1 naira before. People wey know your name self. They started doing their shit, but you stay calm. I didn't come to Justice for Mohbad to make enemies. It's painful that we haven't gotten justice at this time, because imagine if every one of us are talking here, Mohbad don't get justice already. I will do business with you. Even if I know they get friends, I will have you as a friend, because I will believe that yes, we solve this human problem that can happen to us tomorrow. I will have a group of people that I know that yes, if something happens to me tomorrow, if anybody cheats me in this world, maybe because I'm not this, I'm not that, or because of my orientation, some people will fight for me. But all of a sudden, I discover saying that the people where you even they run from for real life, now then say full TikTok with different, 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 different fake accounts. But where are they today? They are tired. It's not like most of them, they are not dead.
Ìtò ti l'accident láṣìbí kan ló wá síbi ilé ní tó sọ̀rọ̀ accident fún. Ṣèbí kan ló wá lé ní tó sọ̀rọ̀ accident fún. Everybody know. When before he had that accident, he was cursing me. He will always come out. Pé sẹ̀lẹ̀ èyí kinní kan kò ní dáa fún ẹ, kò ní ṣe kinní kan, mọ́tò máa pa ẹ́ ni, kinní kan máa pa ẹ́ ni. Did I fight myself at that time? But you see film wey sup. Approved by God, because God is the one that's supposed to protect every one of us. The one wey dey approved by God to happen to him at this time, tí mi ò dẹ̀ fi yọ, e happen to am. Tí bá l'accident lè tẹ́sẹ̀ mi bá kan, máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ìrìn àjò èmi àti ẹ next orí ìkwáyà kẹsẹ̀ mi kan. I will ask God say ṣẹ́sẹ̀ tó kàn yẹn, ṣé kí n má bàa lọ sí nǹkan tó máa pa mí dànù ni? You understand? I will ask. You have got to be able to.
Inú bí a quickly comment jọ lórí nǹkan tó sọ yẹn jọ.
Mọ́mì, ẹ kalẹ́ mà.
Báwo ni ká lẹ́jẹ̀? Mo fẹ́ fi support nǹkan tó sọ. Mo fẹ́ fi clarify kó lè understand.
Go on, ma.
Oh, Jesus. I've been with you people.
Talk for that side now.
Wait, I'm first for you now. Me wait. Ọmọ eme dancer error. Why so do you?
Make dancer, no. We go look for main dancer.
Me competition dancer.
We go look for main dancer tomorrow.
Yeah, epa get gba o. Ọmọ náà gba sùn wẹ́.
Look for main dancer tomorrow.
Yeah, epa pinne da rẹ̀ gbígbù.
You know what? You know what? You know what?
Epa ni bú àwọ̀ rẹ̀.
We fair do. We fair.
Are you getting what I'm saying?
Bẹ́ẹ̀ni ma. Yes.
Ah, Ọlọ́run bàbá lọ, Ọlọ́run ọba gangan ló sọ bẹ́ẹ̀ náà. Ṣó ti yẹ nǹkan tí mo wish fún ọ̀tá mi tó ó máa ṣẹlẹ̀ sáwọn ọ̀tá mi because the nǹkan tó yes, Psalm 91 ní sọ pé mo right by thinking ohun tí mo.
Bẹ́ẹ̀ni.
It is positive. It is kíní kan gbèbè. Ẹ ní pé lọ ní aláburú ẹ̀dá yìí. Let's see how far you can go. In that court tẹ́ wà yẹn, you will vomit everything. And just like you said, Daddy, Baba is not walking out of that court